Ẹ pé Gàníyà. Gàníyà Gàdírọ̀. Ẹ pé Gàníyà o. Gàníyà Gàdírọ̀. Onímọ́tótó. Gàníyà Gàdírọ̀. Aṣọ ìbò bí ẹni làgì o. Gàníyà Gàdírọ̀. Ìwọ lọ́kù yẹ. Gàníyà Gàdírọ̀. Ìwọ lọ́kù yẹ. Gàníyà Gàdírọ̀. Ẹ pé fún mi kí n gbọ́nà jàre. Gàníyà Gàdírọ̀. Ìmọ́tótó ló wà important o. Ìròyìn ẹ wá òwòrán. Ìránṣẹ́ ló ń jẹ ojú kì í sójú o. Ẹ wá wo àǹtí wa Gàníyà. Onímọ́tótó àdúgbò wa ni. Elébùrà àmàlà bí ẹni lagi. Kílẹ̀ tí mi ò ẹ máa bá a bọ̀ Gàníyà Gàdírò. Ẹ pè fún mi kí n gbọ́ràn jàre. Gàníyà Gàdírò. Ẹ pè Gàníyà o. Gàníyà Gàdírò. Gàníyà Gàdírò mọ́tótó. Gàníyà Gàdírò. Aṣọ ìbò bí ẹni lagi o. Gàníyà Gàdírò. Ìwọ lọ́kùyẹ. Ìwọ lọ́kùyẹ. Ìwọ lọ́kùyẹ. Ìwọ lọ́kùyẹ.
What a dreams.
Gàníyà! Gàníyà! Èmi náà mọ̀ pé ṣe ló máa fẹ́ láòrùn. Àwọn tó tú ẹ wọ́n ti wà níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ajé. Àwọn tí ò tú ẹ wọ́n ti wà níbi tó ti ń dáná fáwọn òbí wọn. Ìwọ òṣèyẹ ń ṣe ló máa sùn, wọ́n máa gbẹ́nu lè máa jẹun ni. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ́.
Ìyá Gàníyà, Ìyá Gàníyà, ẹ máa ń ṣe ń máa ń dùn mí gan lọ́pọ̀lọpọ̀. Ẹ máa ń fẹ́ understand mi, ó dẹ̀ máa ń mú mi spark. Ó máa ń mú mi spark. Ah, Ìyá Gàníyà kò dáa. Ah, yé, ó dẹ̀ ní mo tí ń kí.
Gbọ́dọ̀gbọ́dọ̀ gbogbo tó ń píìkì sílẹ̀. Gbogbo tó léwu kó máa píìkì. Gbogbo orí ẹ̀ tó ń bá kà tó ń mú gbogbo kò kàn mí o. Wo jọjọjọjọ wá lọ ra ọ̀sà fún mi jáde. Kó bọ́ síbi kó wá lọ ra ọ̀sà fún mi. Wọ́n dẹ̀ ń rò nǹkan kan mi mọ́ tó ń rò.
I just like it's coming. Ah.
Ẹ pé Gàníyà. Gàníyà Gàdírò. Ẹ pé Gàníyà. Gàníyà Gàdírò. Onímọ́tótó.
Iye ní.
Gàníyà Gàdírò. Aṣọ ìbò bí ẹni lagi.
Ṣé Gàníyà ti bọ́ta yìí?
Gàníyà Gàdírò.
Ó ti bọ́ta. Kí ló ń ṣọmọ? Mo ní kó bá mi rọ̀ṣà ni kò dẹ̀ gbowó lọ́wọ́ mi. Ẹ́.
Gàníyà ọ̀sà, ṣé Gàníyà tó wà lẹ́gbẹ̀ẹ́lé tó ń fọyín?
Ó ń fọ eyín.
Ó ń fọyín, ó wà lẹ́gbẹ̀ẹ́lé.
Gàníyà.
Ó wà lẹ́gbẹ̀ẹ́lé.
Ẹ gbà mí.
Gàníyà. Ìmọ́tótó ló wá important o. Ẹ pé Gàníyà. Gàníyà Gàdírò.
Gàníyà. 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 Ìwọ wá ń fọnú bí báyìí nígbà tí mo wá jí ẹ wípé kó lọ bá mi ra ọ̀sà wá lọ́wọ́ ìyá rílí. Ẹ́.
Ìyá Gàníyà, Ìyá Gàníyà, ẹ máa ń ṣe nǹkan yìí máa ń dùn mí. Èmi ìjẹ́ mo ń bírèzì, mo ń bírèzì. Tí n bá bírèzì tán báyìí, màá tún lọ bẹ́ẹ̀bù, màá bẹ́ẹ̀bù, màá wá yíyáwà. Mélòó ni mo ṣì wá ṣe? Èmi ìjẹ́ mi ti búrọ̀ṣì tán.
Jọjọ, torí Ọlọ́run, ìṣẹ́jú mélòó ló fẹ́ fi bá mi ra ọ̀sà tí máa fi sínú tí mò ń sè?
Ìyá Gàníyà, ẹ wò, ẹ jẹ́ kí n sọ nǹkan kan yín. Bí mo ṣe wà yìí, bí n bá fọnu mi tán, màá wá wẹ̀. Níyì bá wẹ̀ tán, màá wọṣọ, màá yárun mi. Torí pé bí mo ṣe wà, gbogbo àwọn èèyàn mọ̀ mí nígboro, bọ́n bá rí mi wọ́n pé ìmọ́tótó ló wà important o. Ìyún gangan gan ni slogan. Ẹ má máa dúpẹ́ fọlọ́n fún yín lọ́mọ ìmọ̀ mọ́tótó tó ń ṣọmọ ọ̀bùn ṣíàṣìà.
Ṣé mi ti wá dáràn báyìí lórí wípé mo mú ẹ lọ ọ̀dọ̀ àbúrò mi nígboro pé kó lọ gbé ìwọ̀nba tátàtà tọkọ ẹ, òun ló ń bí ríìtì, lòun fẹ́ ríìtì, lòun mọ́ ríìtì sí, àbí ẹ sórí tí n bá gba ojú ẹ wàá fo orí ilé ìkọjá.
Ọmọ Gàníyà yìí ṣá. Gàníyà, kí ló dé tó ń ṣe báyìí? Ó dẹ bá màmá lọ.
Ẹ gbà mí, ẹ dúró náà o, lè pè yín sọ̀rọ̀ ìyá ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí ná. Ẹ̀yin ìjẹ́sẹ̀ ẹ̀rọ gbogbo àwọn ará ilé ọmọ yín ni. Bẹ́ẹ̀ bá ń dáná nù kíṣìnì báyìí, gbogbo àmàbùṣì ni ìṣìkan rí burúkú lórí ẹ̀bà. Ẹ jọ, èmi ò ṣe onídọ̀tí bíi ti.
Ìyẹn èmi náà.
Ẹ wo, má bínú, òótọ́ ni ohun tó sọ. Àmọ́ wo Gàníyà, tó o bá bílíìtì Tó o fẹ́ ríìtì, tó o mọ́ ríìtì sàn, kó wá lọ bá mi ra ọ̀sà tí máa fi sí ohun tí mo gbé kaná.
Ẹ lè pẹ́ ẹ àrẹ ńgbò jẹ́ngbà bá bírírírí tí mo bírírírí tán, máa wá bá fì, máa tún ṣí wọn dédé. Ẹ lè pẹ́, láàrin 30 ìṣẹ́jú máa ṣe tán, màá wá bá yín rà.
Gàníyà, ìmọ́tótó ló wá important o. Ẹ̀pẹ́ Gàníyà. Gàníyà Gàdírọ̀. Ẹ̀pẹ́ Gàníyà o. Gàníyà Gàdírọ̀.
Ọlá ìmọ́tótó wà important o. Ọlọ́run ọmọ yàn.
Aṣọ ìbí Gàníyà Gàdírọ̀.
Ọmọ ni ẹ́.
Ìwọ ọlọ́kúyẹ. Ìwọ ọlọ́kúyẹ. Ìwọ ọlọ́kúyẹ. Ìwọ ọlọ́kúyẹ. Gàníyà Gàdírọ̀. Ẹ̀pẹ́ fún mi kí n gbọ́nà jàre. Gàníyà Gàdírọ̀. Ìmọ́tótó ló wà important o. Ẹ wo dressing Gàníyà, ó máa nẹ́gbà. Ẹ wo dressing Gàníyà, ó máa ga gan. Èbú alára màdà ṣé yẹn la fẹ́ sọ? Èbú amúnibẹ̀rù ṣé yẹn la fẹ́ sọ? Kò rí tẹ́nibọ́dì ro, ó ń lọ jẹ́jẹ́ ni Gàníyà.
Tó yẹ
Oní bẹ̀bẹ̀ ni.
Ìmọ́tótó ló wà important o.
Gàníyà Gàdírọ̀.
Mo ń bọ̀.
Ẹ̀pẹ́ Gàníyà. Gàníyà Gàdírọ̀. Onímọ́tótó.
Gàníyà Gàdírì.
Ọlọ́run ẹ mọ̀ yọjú.
Ọmọ rẹ̀. Gàníyà.
Ọlọ́run mo dẹ̀ fọ́. Láì tó ṣe wá ń lọ báyìí lẹ́sẹ̀ yọjú.
Níbo ló wá dà báyìí?
Ṣé o rí iye òbí mi yẹn? Ìyá Gàlíyá ló rán mi ní salt, which is ọ̀sà. Ó rán mi. Mo mọ̀ pé kí n sáré, ó mọ gbogbo bóyá ń lọ náà. Màmá mú yín lọ́jọ́ mìíràn. Ìmọ́tótó ṣe kókó o.
Gàníyà Gàdírọ̀. Ìwọ ọlọ́kúyẹ. Gàníyà Gàdírọ̀. Ìwọ ọlọ́kúyẹ. Gàníyà Gàdírọ̀. Ẹ̀pẹ́ fún mi kí n gbọ́nà jàre. Gàníyà Gàdírọ̀. Ìmọ́tótó ló wà important o. Ìmọ́tótó ló wà important jàre.
Màmá Rachel.
Gàníyà, báwo ni?
A fẹ́ ra nǹkan.
Péjọ mẹ́ta. Màmá ẹ̀ ń kọ́?
Ó mà wá.
Kí ló fẹ́ rà?
Mo fẹ́ ra iyọ̀.
Ìsebẹ̀.
Ẹ ìsebẹ̀.
Eléèló ló fẹ́ rà?
Báyìí sẹ́ ṣe ń tà náà?
₦50 wà, ₦20, ₦10.
Ẹ oní ₦50 yẹn máa wà pa, yẹn máa dá. Ẹ.
Ok. Mo ń bọ̀, ó tó jẹ́ mẹ́ta o.
Àwa nìyẹn. Ọlọ́run, màmá Rachel fọ́ọ̀nì.
Mo ń bọ̀ o.
Ó dà.
Jẹ́ sáré dábúrò ẹ̀yìn lóhùn. Mo ń bọ̀, mo ń bọ̀ Gàníyà. Mo ń bọ̀.
Dúdúdúdúdú.
Gàníyà, eléèló ló ní o fẹ́? Gàníyà, oní ₦50 bí?
Ẹ ní sùúrù, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Kí ni mo béèrè náà?
Ìsebẹ̀.
Iyọ̀. Ṣé ẹ ní iyọ̀ ìwà nù bọ́tù?
Bọ́tù.
Inú ìgò. Iyọ̀ máa ń sílì, wọ́n máa sílì ẹ̀ pa ní ṣé ẹ ní?
Gàníyà. Gàníyà. Ìsebẹ̀ nú ògò. Látijọ́ tèmi ti dáyé, ìsebẹ̀ nú ọ̀rọ̀ là ń ṣe. Àwọn kan lọ́yẹ̀ ṣẹ̀ṣẹ̀ kan sìn tó ń tà ní ₦50, kò sí ìsebẹ̀ nú ògò.
Oh shit. Ẹ tí mọ̀ ni. Ṣẹ́rí báyìí wọ́n ti tún iyọ̀ ṣe, iyọ̀ inú ìgò.
Gàníyà.
Ìyẹn kò sí wàhálà, ẹ má jà prolongs ẹ. Bẹ́ẹ̀ bá ti jóyè mi pé ẹ níyọ̀ inú ìgò, á jẹ́ pé màmá bá yín ra yọ̀ next time. Oh, see you next time. Oh shit.
Gàníyà.
Oh shit.
Gàníyà.
Oh shit.
Ah, ọmọ yìí ò lè sàn. Iyọ̀ nú ìgò.
Ẹni abáwádé là ń bá rẹ lẹ́. Ẹni ajá bá wà máa lájà Pàtàkì
Ẹnu ẹni máa ti kọ́kọ́ gbọ́rù yẹn. Ìyọ̀nù ìgò. Gàníyà wà gbádùn o. Wà gbádùn.
Kílẹ̀ tì rán ẹ má jọ ṣe yín níyà, kílẹ̀ tì rán Gàníyà onímọ́tò tó màmá màmá ní. Gàníyà Ìmọ́tótó ló wá important o.
Ẹ ti ń jẹun ni. Á jẹ́ ìfiyọ̀ sí nìyẹn o.
Gàníyà, wá bí. Èmi ni mo bí ẹ tí mo dẹ̀jẹ̀ lé ẹ lórí. Mi ò ní lọ pé ọmọ òta kan kí n tó ránṣẹ́. Mo pè ẹ́ pé kó wá lọ ra ọ̀sà fún mi tí máa fi sí oúnjẹ tá a máa jẹ. Ó kọ́kọ́ fi wákàtí kan ó fi fọnu, ó fi wákàtí kan ó fi wẹ̀. Ó wá ṣẹ̀ṣẹ̀ mú ọ̀sà bọ̀ nísìn lẹ́yìn tí mo ti ṣe oúnjẹ tán, tí mo tún ti ṣe nǹkan míì kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní jẹun. Tí ìbá ṣe pé mo wá lọ ilé kejì lọ tọrọ ọ̀sà, ṣé kí n má jẹun ni? Kó ra ọ̀sà fún mi lọ́dọ̀ ìyá rílí wánù. Ẹ́.
Ìyá Gàníyà, ìyá Gàníyà, mi lè ráyọ̀ lọ́dọ̀ ìyá rí ní wàánu. Ìyá rí ní wàánu tí iná bù jù. Àrẹ mo bá dàdé bẹ́ẹ̀, mo pé mo fẹ́ ráyọ̀ o. Mo bá rọ́mọ ìyá rí ní wọ́n ti pọ́n lórí ipò lóyòdì burúkú Ìsẹ́yìn gọlọbọ. Ìyá ẹ̀ náà wàá mọ́wọ́, ó fi ń fọ́ gbogbo àwọn imí burúkú, gbogbo ọwọ́ ìyá ló kún fún gbogbo ìpara ìgbẹ́ èmi. Àrẹ báyìí tí mo ṣe máa ráyọ̀ lọ́dọ̀ ẹni tí mo ní ẹ̀ ìyá mi kò ní ìdí. Àrẹ mo wá wò pé kí ni mo lè ṣe o. Mo wá pé bírí mi sọ̀kalẹ̀. Mo wá wò pé ibi tí mo tún lè lọ tó máa ní tìbí tèmi báyìí. Mo bá gbójú Ọ̀yọ́ lọ.
Ó dọ̀ Ọ̀yọ́ bọ̀.
Àrẹ ojú Ọ̀yọ́ ni mo lọ.
Owó ọkọ̀ lọ àbó fẹsẹ̀ rìn?
Àrẹ ẹsẹ̀ mi méjèèjì ń tún lọ ẹsẹ̀. Ẹsẹ̀ mi ni mo lò. Ibẹ̀ ni mo lọ. Àrẹ ìyá mi, ẹ wo nǹkan. Ẹ wo yọ o. Ẹ wo bó ṣe funfun tọ́ratọ́ra. No wine. Ìyá mi, ẹ wo òun rè.
Ó ṣe, ó ti yé mi, gbogbo ẹ̀ ló yé mi, àti ibi tó sọ́dé àti ibi tí ò sọ́dé, ó yé mi, máa lọ.
Àrẹ kò sí wàhálà. Ṣé rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí? Gbogbo àwọn èèyàn tí mọ̀ mí wípé Gàníyà o, ìmọ́tótó ló wà important. Ẹni tí ó bá dẹ̀ lè ṣe nǹkan tí mo fẹ́ torí mi lè bọ̀ lọ́bùn ṣe. Ah, wọ́n máa ń reasons, wọ́n máa ń reasons ara mi gan. Ẹ gbà. Àrẹ ẹ gbà má mi.
Ìmọ́tótó. Gàníyà Gàdí. Aṣọ ìbò bí ẹni lagi o. Gàníyà Gàdí rọ. Ìwọ ló kú yẹ. Gàníyà Gàdí rọ. Ìwọ ló kú yẹ. Gàníyà Gàdí. Ẹ̀pẹ́ fún mi kí n gbọ́nà jàre. Gàníyà Gàdí rọ. Ìmọ́tótó ló wà important o.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá mi gbà bó ṣe kéré yìí. Lóòótọ́ wù mí kí n rà púpọ̀ jù báyìí lọ, àmọ́ kò sówó kankan lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ mo ṣe ní kí n rárá ìwọ̀nba ìwá tó bá sì di ọ̀sẹ̀ tó ń bọ̀ kó tó jẹ tán, màá ti rà míì wá fún un.
Sẹ́wà, Adéṣẹ́wà, wò ó mọ̀ ṣe nǹkan tí mọ̀ dùn mí o. Ṣé ọ̀rọ̀ ìrẹsì tó gbígbẹ̀ yẹn bá gólò ìrẹsì méjì, ṣé nǹkan tèmi rẹ jọ sọ rèé? Ṣé bí gbogbo èrò ọkàn tèmi ní pé bó bá ń bọ̀ wá àyín o, ó gbé àpò ìrẹsì bíi méjì wá. Tó bá sì di ọ̀sẹ̀ tó ń bọ̀, nǹkan yòókù tó fẹ́ kó wa, ó mọ̀ kó yín wa, ó wàá mọ̀ yọ kíní bù, ó mọ̀ bù, àbí ṣé eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kan náà báyìí?
Ah, rárá o, Àdìó, ó lè jẹ ìrẹsì tán lẹ́ẹ̀kan o. Bó ṣe wà yìí, wàá sì jẹ fún dídí ọ̀sẹ̀ kan. Gbà mí gbọ́ ọ, tó ń tòrò lódà tó bá fi máa di ọ̀sẹ̀ tó ń bọ̀ kó tó jẹ ilé ìtàn, wàá ti rà míì wá. Jọ ọkọ mi.
Kò sí wàhálà ń gbà náà torí mo eléyìí tí mò ń wò lẹ́yìn nísìn, bàbá dà sórí iná nísìn lọ́gán ní ó tán lọ́wọ́ kan tó lù ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní kì mọ́lẹ̀.
Ṣó gbà mí gbọ́ ni?
Kò sí wàhálà. O ṣeun. Adéṣẹ́wà tèmi nìkan.
O ṣeun o. Nínú ìlú yìí mo gbà.
Kò sí wàhálà.
Ọkọ mi.
Kò sí wàhálà. Ẹ bó wàá lówó tibí tá a jọ sọ, Ṣẹ́wà? Owó.
Ẹ lóòótọ́ ó yẹ kí n kó dání, àmọ́ má bínú sí mi. Sórí owó alájọ mo ti fẹ́ gbowó yìí. Látàárọ̀ mo dẹ̀ ti ń retí alájọ yìí. Látàárọ̀ ẹ̀dẹ̀ ni mo ti ń wò pé alájọ yìí á tó dé o, á tó dé o. Títí dìsìn dọ̀sán yìí tí mo wá bí kò tí ì dé. Nítorí ẹ̀ ló ṣe sú mi, ṣe ní kí n tètè wá gbé ráìsì fún ọ ná. Tó bá sì dọ̀la láàárọ̀ kùtù ọ̀la, èmi ló jìrì owó ò ní kó wá fún ọ.
Ó bá ń kó wa láàárọ̀ la.
Agbára Ọlọ́run.
Kò burú ń gbà náà.
Ó ṣe wá ṣẹwà. Àdìo tèmi nìkan ṣoṣo. Ó ṣe ọkọ mi.
Tètè mọ́ lọlé.
Ó dà náà. Ó ṣe o.
Ó ṣe.
Ó ṣe ọkọ
Àbí kí n pa ọ́ lẹ́sẹ̀ dà?
Rárá.
Kò sí wàhálà.
Máa ṣe mí.
Tètè ó ṣeun.
Ó ṣe ọkọ mi o.
Èmi náà sáré gbé oúnjẹ ìkaná nù. Wọ́n ṣe balabala kí nù. Balabala ò sí.
Àdìó, oya.
Bó ní jẹ?
Aago mélòó á sì nílé?
Kí ni?
Lóde.
Àdìo. Kì í ṣe ìrẹsì tí Adéṣẹwà gbé wá fún wa rẹ̀ pé ká sì jẹ.
Ẹ̀hẹ́n, gbé wá, gbé wá, ìwọ ló gbé wá fún.
Àdìo. Ibi ká ọjọ́ sì jẹ ká jẹ ní bó tó kò ń fún wa ni.
Ń ṣe alágbo jẹ̀dí olómi gàrí ń mọ́ lọ sí jẹ́ kó lọ dálé náà. Èèyàn gbé nǹkan wá fún mi, n tó gbé wá fún mi, ó sì ti níbi tí ń lọ, wá náwó tọ́tọ́ fẹ́ búre, fẹ́ gbé rẹ̀ sí mọ́ gbé.
Àdìo ṣé ń wà báyìí? Dúró ná, níbo ló wá ń gbé ìrẹsì lọ?
Ibo ni ò ní lọ? Níbo rò lọ́dọ̀ àwọn mọ̀mọ́ Gàníyà.
Àdìo, ìrẹsì tí Adéṣẹwà gbé wá fún ẹ ló fẹ́ lọ gbé fún ìyá Gàníyà.
Ẹ̀hẹ́n, kí ni fi ṣe yàn? Nígbà tí mo ti fi wọ́n lọ́kàn balẹ̀ pé lọ́sẹ̀ọ̀sẹ̀ yìí mọ̀ gbóúnjẹ wá fún wọn, tí mo sì lẹ́ni tí ń bá mi gbóúnjẹ wá, ṣé ní gbé fún wọn ni? Àbí ṣé ìwọ ìrí tí wọ́n rí Adéṣẹwà, ìwọ rí súrà èèyàn gidi kan lára rẹ̀? Ó kàn rí nǹkan rí bọ́gìnì, kàn rí bíi kinní kan tí wọ́n máa ń pè ní àmú ẹ̀bà tí ó ti ẹ̀ á ní sépù kankan rárá, nǹkan ṣe rárá dáadáa ni. Ṣùgbọ́n irú ọmọ Gàníyà òun, béèyàn bá kì í mọ́lẹ̀ lórí bẹ́ẹ̀dì, àfi bí ìgbà òkété kí ẹ mọ́ ni. Sóò rí pé ọmọ òun ó ṣe léńjẹ léńjẹ dáadáa, èèyàn ò fún un bí èèyàn bá ṣe ń kàn báyìí téèyàn ń tú sí púpùpù, èèyàn ó tún máa kàn mọ́lẹ̀.
Kò tó bá máa kú ló máa kú, inú rẹ̀ sì èmi àjẹ́ bẹ́ẹ̀ o.
Má jí ọ̀nà jí ọ̀run kalẹ̀ Tí wàhálà bá fẹ́ wà nǹkan jẹ́ tí ẹ tètè máa gbé lọ tó lórí burúkú lélẹ̀.
Sí wàhálà.
Èèyàn tó olú ẹ̀ tí ó bá fẹ́ ọmọ gidi kò mọ tó yẹ kó òun ṣe nǹkan jẹun.
Ọlọ́dẹ náà mo fẹ́ ra mọ̀mọ́.
Òun ni ₦100 rè. Ìyẹn kọ́ ni mo pè lọ ₦100, ilé ìlọ ₦100, ó ní 150 ló gbé ₦100.
Ẹ má bínú mọ̀ pé ní 150 lélẹ̀. Ẹ má bínú mọ́.
Tó tiẹ̀ rí àti ìpàpà ó bá ó máa gbọ́jà sílẹ̀.
Ẹ ká sọ.
Àdìó di o.
Ẹ rọra.
Àdìó di o.
Èmi lẹ ń ké sí o.
Ṣé dáadáa ni?
Adúpẹ́ fọlọ́run.
Gbogbo ilé ńkọ́?
Adúpẹ́ fọlọ́run. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ kú àrí ní ìbéèrè ẹni.
Kúkú ń béèrè ẹ, àbí bàbá jíṣẹ́ ló kú o.
Ẹ wo, ó tó bí ọjọ́ méjì mẹ́ta kan ni. Mo wá ní ṣé mi ò ti wá jìnnà sí mọ̀mọ́ wa yìí jù? Ipe ó dáa o, kí n wá nǹkan kékeré yìí kí n fi ṣẹwọ́ sí yín kẹ́ ẹ fi ṣe wíkẹ̀ndì. Ìrẹsì ní bẹ́nu rẹ̀. Ìrẹsì ni.
Ìrẹsì.
Bẹ́ẹ̀ ni.
Èmi nìkan tán.
Ẹ̀yin nìkan ni. Sẹ́ẹ̀rì ẹ̀yin lẹ́ni gbogbo rẹ̀ àti tọ̀rátọ̀rá àti gbogbo ohun tí ń bẹnu ẹ̀.
Àwọn náà jẹ wọn mọ́ o.
Àmín, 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 àmín.
Ojú ò ní tì ẹ́ o.
Àmín. Ìyá wa, ẹ mọ iye ara yín ni. Tó bá jẹ́ pé ẹ bọ́ sí gbòòrò ni ẹ gbọ́ báwo èèyàn ṣe ń sọ̀rọ̀ yín ní ti dáadáa ni ẹ ní mọ̀ sọ gbogbo tẹ́ ẹ sọ yìí. Tẹ́ bá ń gbọ́ ẹyẹ omi, ẹyẹ yẹ̀pẹ̀, ẹ má yẹpẹrẹ mọ̀mọ́ wa o, torí pé mọ̀mọ́ wa ló ń jà. Ẹ̀yin lórí ń bá wí.
Àdìó, àmọ́ o, Àdìó, ṣé kìí ṣe wípé ohun tó ń gbé wáyé ó ní nǹkan nú?
Ọlọ́mọ ti jẹ́. Ṣé wàá ti torí pé kinní mọ̀ wá gbé àìrọ́ mọ̀kàn dídì nífẹ̀ẹ́ yín ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe rí eléyìí wá kéré nínú gbogbo nǹkan tí mo ti ń kó wa. Nígbà tá a bá fi rí ọ̀sẹ̀ tí ń bọ̀, ń tún kó àkọ̀tun àkọ̀tun wa. Ṣé ẹ mọ̀ jẹja borí?
Mo ń jẹ́.
Ẹ ń jẹ́. Làbíà. Ẹ kò burú gbà náà, ń kó ẹja borí wa àti iṣu àti ọ̀pọ̀lọpọ̀ èlùbọ́ ń kó wa lọ́sẹ̀ tí ń bọ̀.
Ó dà, kò burú, ìwọ náà mú búrẹ́dì ńgbà náà.
Ṣé nítorí pé mo ti gbé rẹ̀ sí wa kémi náà wàá mú búrẹ́dì bí ìgbà tí mo fi kan gbà kan nù, irọ́ mo kàn dídì fún yín ni.
Ebi ò ní pàwọ̀ náà.
Àmín, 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 àmín.
O ṣé, mo dúpẹ́ o.
Ẹ̀yin nìkan lẹ́ni gbogbo ẹ o.
Ẹ mo ti mọ̀ pé mi nìkan ló sọ bẹ́ẹ̀ náà, ó lẹ́mi nìkan ni mo ní.
Ó dáa, ó dìgbà kan náà.
A sì ní o mú búrẹ́dì, ó lóun fi kan gbà kan ló máa jẹ́. Ó ṣé o Àdìó, ó ṣeun o.
Àǹtí, abẹ́ẹ̀rí.
Àwọn aṣọ ẹ̀ máa fi tiẹ̀ gidi gan ni. Lẹ pàṣọ Kẹ́mi. Ó dàbí ẹni pé bí mo ṣe ń wẹ̀ ìwọ gan máa model.
Lágbára Ọlọ́run.
Ọmọ nǹkan, the next time tí bá ti ń bọ̀ mí báyìí, màá bẹ kó àwọn aṣọ tó tún fine jù lè lọ wá.
Ṣé lóòótọ́? Ẹ ṣe gan àǹtí.
Adékẹ́mi.
Sá.
Ọ ti bẹ̀rẹ̀ tó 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 tó. Ọ̀kàrẹ̀ ọ̀yẹ̀yẹ̀ kọjá lọ ọkọ. Oyin.
Jẹ́ bẹ́tà.
Ọjọ́ kan pẹ̀lú, ọjọ́ kan pẹ̀lú. Ó sì ná transfer owó káàdì sí mi, mo sì retí.
Ah, mo transfer ẹ̀ sí yín, ṣé ẹ rí ni? Ṣé ẹ rówó yẹn ni?
Àbí owó tí mo rí lórí.
Ẹ nà owó.
Owó káàdì nìyí.
Owó káàdì ni.
Ẹ gbà mí, èyí ò lówó káàdì. Bẹ́ẹ̀ yẹn bá fi irú rẹ̀ ra káàdì, ó lẹ́tọ̀ọ́ kí wọ́n dá dọ̀bálẹ̀, kí wọ́n gbòǹdì, wọ́n fèyí ra káàdì owó tètè yín. Yóò yọ, yóò yọ.
Àṣẹ. Àṣẹ.
Ọmọ tọ́jú wọ náà, ọmọ tọ́jú wọ náà, ó dàgbà, ó dàgbà.
Ẹ ṣé gan daddy, ẹ ṣé, kú gbogbo ìgbà mi. Daddy, ọṣẹ tí bí tẹ fi ránṣẹ́ sí mi, mo ní kí wọ́n á béèrè lílò ẹ̀ dáadáa ni, because ìgbà tí ọmọ tẹ rán wá tó ṣàlàyé fún mi, kò fẹ́ fi bẹ́ẹ̀ yé mi dáadáa. Òun ni mo ṣe ní kí n gbéra wá sígbà kí wọ́n á béèrè fúnra mi, so that kẹ́ ẹ lè ṣàlàyé yẹn fún mi dáadáa, torí mi ò fẹ́ kí mistake wà ní anywhere.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, yóò dáa fún ọ. Torí mo ṣàlàyé fún ọmọ pé kó ṣàlàyé bọ́ ti lò fún ọ, àmọ́ bó ti tún wá gbéra tọ́ ọ wá fúnra rẹ̀, ó dáa báwọn, ó dáa báwọn. Ṣé o rọ́ṣẹ̀ hùn láti ohun tó ti ṣẹ̀ láti ìbàràdì rẹ̀ báyìí, ọ fi wẹ̀, ọ wẹ̀ ẹsẹ̀ méjèèjì, ọ wẹ̀ délẹ̀, ọ wẹ̀ sínú bàsíà kan ni o, gbogbo omi pátápátá ọ wẹ̀ síbẹ̀. Bó bá ti wá wẹ̀ síbẹ̀, ọ wàá gbé síbi tí ojú rẹ̀ ká ọ̀run, torí bẹ́ẹ̀ ni ọ wà mọ́jú, eré ọ sẹ̀ sí mọ́jú. Ńgbọ̀ bá ti wá dé àfẹ̀mọ́júmọ́, ìwọ gbé kọ́ lọ dà síbi tí ẹsẹ̀ ń lọ tó ń bọ̀, tẹ́sẹ̀ ń lọ tó ń bọ̀, dà síbẹ̀. Bó bá ti ṣèyún, ọtán.
Kódà kò sí wàhálà, màá ṣe bẹ́ẹ̀ ṣe sọ, tó bá dẹ̀ ṣe jẹ́, màá jẹ́ kẹ́ ẹ mọ̀.
Dúdú lọ́sọ̀ ó so, dúdú lọ́sọ̀ ó so, èsì ayọ̀ lọ́ọ́ mú wá fún mi. Ọmọ bàbá mi tó fi lé ní lọ́wọ́ wọn ò ṣe tìrì, ìwọ náà sì ní í ṣì lò, yóò dáa fún ọ.
Àdìo.
Bẹ́ẹ̀ni.
Èmi nìkan tán.
Lágbára Ọlọ́run.
Mi ò ní wá ẹtì.
Àmín, àmín.
Owó ò ní tán lọ́wọ́.
Àmín.
Àlàáfíà ò ní wọ́n lára ẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo èrò ọkàn ẹ tóun tọrọ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run bá mi fi lé ẹ lọ́wọ́.
Ẹ àmín, àmín, àmín.
Ah, èmi ló ń ṣoore tó tó yìí fún.
Sẹ́ẹ̀rí eléyìí kéré, ẹ̀yin lẹ mọ iye ara yín gẹ́gẹ́ bí mo ṣe máa sọ, kò yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ mọ́ rárá. Ẹ ìyá wa, sẹ́ẹ̀rí orí pọ̀ lọ́sọ̀ à, orí pọ̀ lọ́sàlálù, ṣùgbọ́n lójú èèyàn tó lè ṣe oore fún yàn ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run o, Ọlọ́run bá ń san déńdé déńdé nílàrú, Ọlọ́run bá ń san lẹ́san dáadáa, yín mọ̀ ṣoore fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ṣé MMC MC Olúọmọ, àìyàn Koko Zaria, òun náà mọ̀ ń ṣoore fáwọn èèyàn.
Mo sọ bẹ́ẹ̀ tí ẹ mú mi dọ́dọ̀ wọn.
Ẹ wò, ẹ fi gbogbo ọkàn balẹ̀. Sẹ́ẹ̀rí nígbà tá a bá fi rí bíi oṣù tí ń bọ̀, yín mú yín lọ gbogbo bẹ̀, á tọ̀ ráǹdì ní wọ́tọ̀ láṣẹ.
Lọ́dọ̀ wọn kan ṣèmi náà ló mọ.
Sẹ́ẹ̀rí nígbà tí ó bá fi di ìwòye ọ̀sẹ̀ tí ń bọ̀, yín bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ kí wọ́n gbé tírélà màálù, kí wọ́n fi sí màálù wọ̀ àyín, àti gàrí ni o, àti wíìtì ni o, gbogbo nǹkan jíjẹ bí òkèlè, gbogbo ẹ̀ ní ṣètò fún yín.
Ó jọ mí lójú o.
Ọlọ́run ní ká dúpẹ́ fún wa ní yìí ju báyìí lọ.
Yàgàníyá.
Gani Gani, Olúwa Gàníyà tèmi nìkan.
Ẹ ṣe.
Wọ́n là ló lé another one is a counterfeit. Bóòní.
Lẹ́yìn gbogbo gift yìí wà lẹ́yìn.
Èmi ni Àdìó ló kó wá fún mi. Àdìó ni ọmọlàdìó.
Ìyá Gàníyà. How many times? Oh God. How many times did I warn you? Pé kẹ́yẹ́ máa reconnect nǹkan lọ́wọ́ Àdìo. Ah, Ìyá Gàníyà, gbogbo ohun tájú yòó kó wá yìí ó máa nẹ́yìn.
Ah ah, kí ló dé? Kí ló ń ṣe ẹ́ Gàníyà? Ẹ̀yin kí ló fẹ́ ní? Ọmọ ọlọ́mọ ń wá ń tọ́jú mi, ó ní mo jẹ́ ìyá tó dáa. Mo ti béèrè lọ́wọ́ ẹ̀rí pé kí ni ìdí tó fi ń kówó ní rárá o. Òun kàn ní pé mo jẹ́ ìyá tó dáa ládùúgbò ni. Òun dẹ̀ rí pé mo máa ń sòótọ́ ọ̀rọ̀. Ó tán, ó dẹ̀ ń tọ́jú mi wá ní ọmọ àlẹ́ yẹn yín kí ló fẹ́ ní? Kí lẹ́yìn tó fẹ́ ní?
Wo Gàníyà, bó ló ṣe máa ṣe bí ọmọ ike báyìí? Tó bá sì lọ tó bá bọ̀, ó mú gbogbo ọ̀rọ̀, ó mọ̀ ṣe bó didi nìkan. Tó o gbé ìbò tó wà ní. Mọ farabalẹ̀ tá a bá ti ń sọ̀rọ̀, èmi mo kó fún wọn. Ṣùgbọ́n rí pé ìyá yìí wọ́n ti dàgbà ni. Ní téèyàn sì lè ṣe tó mọ tí ó mọ jọ wọ́n lójú, ńlẹ̀ yẹn gbọ́dọ̀ mọ ṣe fún wọn.
Ìyá Gàníyà, mo wí yín o, ní Yorùbá máa ní back. Ah. Oh my gosh.
Gàníyà.
Yóò bá máa lẹ́yìn, èlé lẹ́yìn, eléyìí èlé lẹ́yìn.
Wo tiẹ̀.
Mọ́mí, ẹ fọkàn balẹ̀.
Kí n ṣe fún ẹ kó jẹ́?
Ẹ jíjẹ ẹ iyán náà dáa.
Iyán. Iyán.
Bẹ́ẹ̀ni.
Màá gúnyán fún ẹ.
Níbo lẹ bá?
Èṣù yìí náà ni màá lọ bẹ ilé náà sí.
Ẹ má jà sí bá ń gbà náà. Ẹ má jà sí. Kọ́mọ́ dàbí pé èyí tí mo kó wá fúnra mi náà, mo tún fọ ara mi jẹ́ tán. Irọ́, ẹ jẹ́ máa lọ ilé, máa lọ jẹun lé.
Mi ò ṣe nǹkan kan.
Fọkàn balẹ̀. Ń kò wíìtì wa tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ àti gàrí àti sẹ̀mọ́. Ẹ jẹ́ tètè máa lọ, ìyá mi.
Kò ṣe Àdìo. Àdìo di o, ọmọ dáadáa.
Èmi lẹ̀ ń ké sí. Ẹ bá ń kí Gàníyà.
Ọmọ tó yẹ kí n fara bí fún ara mi tó ń tọ́jú mi dáadáa. Àbí kí ló ń ṣe ọmọ Gàníyà!
Àmàdà ṣé yẹn la fẹ́ sọ? Èbú amúlùdùn ṣé yẹn la fẹ́ sọ?
Gàníyà!
Kò rí tẹ́nibọ́dì rò ó ń lọ jẹ́jẹ́.
Ọ̀rọ̀ kan ló gbé mi dé bí lálẹ́ yìí o. Pé mo pé tí n bá sọ̀rọ̀ yẹn lálẹ́ yìí, mi ní lè sùn mọ́jú. Ó ń dùn mí lọ́kàn. Ẹ ìbéèrè kan mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ o. Ṣé o ò fẹ́ Àdìó mọ́ ni?
Irú ìbéèrè àgọ́ wo ló béèrè? Ṣé mi àti Àdìó ò fẹ́ra mọ́? Dákun torí Ọlọ́run, ṣé o ti wọ́kọ̀ míì fún mi ni àbọ̀rọ̀ rẹ ò yé mi? Bóyá kó o sọ dáadáa kó lè yé mi.
Ó ní nǹkan tójú mi rí ni. Ó ní nǹkan tí mò ń gbọ́ tójú mi yìí dẹ̀ rí.
Bíi kí nìyẹn?
Ah, o ṣeun. Gbogbo nǹkan tó máa ń gbé fádìó pátápátá. Ní ti jíjẹ ní ti mímu ni. Bó bá ṣe ń gbé fún báyìí, ó ń gbé lọ fún Yàgàníyà ni. Yàgàníyà gàdínrìn.
Dákun, ọ̀rọ̀ rẹ ò yé mi dáadáa. Èyí tèmi bá kó fádìí ọkọ mi, ó lọ máa ń kó fún ìyá ọmọbìnrin mi tó ń bá nífẹ̀ẹ́ ìkọ̀kọ̀, àbí? Mò ń gbọ́ ẹ, má bá lọ, kò tí ì yé mi.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó gbé ráìsì lọ fádìó àbó gbé lọ fún
Ẹ lóòótọ́ mo gbé fún, mo gbé ráìsì fún, mo gbé ráìsì fún dáadáa.
un. Mo dúró sẹ́gbẹ̀ẹ́ kan, mò ń wòran ni. Bó ṣe gbé fún báyìí ló tún kì í mọ́lẹ̀, ó di ilé ìyá Gàníyà. Ó lọ fi ń dáná nílé ìyá Gàníyà ni. Gàníyà ló ń fẹ́ sìn yìí. Gàníyà gàdínrìn.
Mo gbé, mo kú, mo dáràn. Àdí ọkọ mi, ó gbé ìrẹsì tèmi gbé lọ fún un, ó gbé lọ fọ́dọ̀ obìnrin tó ń bá ṣe ìfẹ́ kọ̀kọ̀ lẹ́yìn. Ayé mi bàjẹ́. Dákun, Gàníyà gàdírìn, Gàníyà gàdírìn nínú ìlú yìí. Dákun, orí èmi Adéníkẹ̀ jọ, kí ló mọ wèrè jàtìjàtì tó rí pẹlẹbẹ tó ní gan tèmi ò ní, àbí tó ní nǹkan tó mi ní? Dábì lóhùn pẹlẹbẹ báyìí ni.
Ó máa ṣakọni, a máa gàdínrìn kiri àdúgbò.
Ó dà.
A máa náà spark, I dey spark, I dey yarn.
Adéníkẹ̀, ó ti lè sọ̀rọ̀ jù. Ẹ̀gbọ́n mi ọ̀dà ọ̀la inú ìlú yóò ro, yóò rò jù bẹ́ẹ̀ tí lérò lọ. Wo ọ̀rẹ́ mi, máa lọ lé gbogbo tó ń ro ipò tó ń rò rárá, jẹ́ kí lọ́ọ̀lá ọmọ wò mí dáadáa. Sórí ibikíbi tí wọ́n ti pàdé ọmọ Gàníyà gàdírìn nínú ìlú yìí nílọ́ra ń lù lálùbọ́lẹ̀ ni ó fi ìyà pa lórí mi pé láyé rẹ̀ báyìí tó bá lọ́kọ̀lọ́kọ̀ yóò mọ̀ sá ni. Èmi mo sọ báyìí fọ jẹ́rìí mi náà, ṣé ò jẹ́rìí mi ni. Àwọn ọmọ mi, ọmọ orú ọ̀rẹ́ tó o ní tíyàn kankan lè wá láti ibìkan kó wá gbọ́kọ̀ mi nílùú yìí. Èmi Adéṣẹwà fúnra mi, wọn ò tí ì bí dáa, wọn ò tí ì bí re. Bó ọ̀rẹ́ mi wà mọ̀ lọlé, ó gbúrò gbọ́ lọ́la.
Kó jẹ́ ń gbúrò gbọ́ ni o.
Ṣé ò jẹ́rìí mi ni?
Kó jẹ́ kí gbogbo ará àdúgbò kó jáde nígbà tó bá nà kó fà á láṣọ yá.
A ní o máa lọlé, ó dọ̀là fẹ́mi àtẹ̀ báńkì ìyá mi rẹ̀.
Mo ti gbọ́, a máa gbọ́.
Ó dà náà, ó dàbọ̀.
Bá ti dọ̀la báyìí kó nà bẹ́ẹ̀ ló máa kú.
Ọ̀rẹ́ mi, ó ti lè sọ̀rọ̀ jù.
Torí ìdí ẹ̀ tó ń ṣe báyìí yẹn.
A ní ojú ó dọ̀là náà, ṣé o ti gbọ́ báńkì ìyá mi rẹ̀ o? Gàdírìn ó sì dán lójú.
Ló sùn, ló sùn.
Ó dà náà, ilé ọ̀la ò mọ̀.
Tó bá ti dọ̀la kó fẹ́ lọ pa.
Báwo rí ní àwọn wò mí o.
Ọlọ́kùnrin ẹgbẹ́ fún mi kí n gbọ́nà jàre. Gàdíyà gàdíyàn. Ìmọ́tótó ló wà important o. Ẹni àbáwá
Òní àrò kọ́lámọ́ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Òní àrò, òní àrò, òní àrò kọ́lámọ́ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Òní àrò, òní àrò.
Adéṣẹwà, kí ló dé? Ẹ ọ̀rẹ́ mi. Orin ìjàngbọ̀n lélẹ̀ eléyìí èso orin àlùjọ tá a máa jó sí o.
Àbí o, èmi náà fẹ́ sọ bẹ́ẹ̀. Adéṣẹwà, kí ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin náà wò mí dáadáa. Nínú ìlú wa bó ṣe tóbi tó yìí, bí èmi fúnra mi ti wá dáa tó yìí, kí èèyàn wá wò mí sòsò kó ní ọkọ tèmi Adéṣẹwà ló kú báyìí o, tó wọn gbà mọ́ mi lọ́wọ́. Ẹ ní pẹ́ mi ẹni ò yí gan ni, ẹ̀mí ẹ yí yí di.
Kódà mi gbọ́ rí, ṣé wo ni ni òtó wo ni ni àbí wòyàn ni òtó wòyàn tí ẹ dúró náà ta ni.
Kò yé mi o, kò yé mi o. Yóò dáa fún yín. Mi bá mọ olórí burúkú jàtìjàtì kan báyìí tí mo ń ṣèbò olórí ibú kiri, Gàníyàtù ni.
Ẹ Gàdírìn.
Bẹ́ẹ̀ ni Gàdírìn, òun gangan ni.
Jọjàre Adéṣẹwà, ṣé orí Gàníyà yìí ni? Ṣé wo ni ni òtó wo ni ni? Àbí wo yóò wá bí ọba yóò
Kò yé mi. Ẹ wò á tó débi.
Ẹ wo dressing Gàníyà, ó máa nẹ́gbà. Ẹ wo dressing Gàníyà, ó máa ga gan. Èbú alára màdà ṣé yẹn la fẹ́ sọ? Èbú amúnibẹ̀rù ṣé yẹn la fẹ́ sọ? Kò ní tẹ́nibọ́dì ro, ó ń lọ jẹ́jẹ́ ni. Gàníyà, Gàníyà oní bẹ̀bẹ̀ ni.
Omi in my body, why? Ó dà pé orí ẹ yí, tí ó bá kí n ṣe pé orí ẹ ti yí, ọpọlọ ẹ ti dàrú. Jọ̀ṣẹ́ bí jẹ́ pálọ̀ dáàdì ẹ ló ṣe máa sọ wípé wọ́n domi sí ẹ lára. Ó dọ́là wá yí o, má domi sí mi lára ẹ̀ sí ìwọ́dọ̀, wọ́n ti domi sí ẹ lára nù bí òtẹ́lẹ̀ máa lọ lé yín. Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun ìrọ̀lẹ́ mi, ẹ ṣàfilẹ̀, ẹ jẹ́ ń bá fèsì rẹ̀. Wo bí dákun, orí rẹ̀ burú ni, sórí rẹ̀ dàrú lọ́rùn rẹ̀ ni. Dákun wò mí dáadáa, wò mí mo ṣe dúró yìí, wò dúró mi dáadáa, kó wá wò dúró àwọn ọ̀rẹ́ mi méjì tó dúró yìí. Dákun torí Ọlọ́run, ṣé kálífà wa báyìí ṣé kò bọ̀ ọ́ lẹ́rù ni? Abẹ́rù ò bọ̀ ọ́, èwo ló dáa tó nu wa? Ṣé mi ni àbáwọn ọ̀rẹ́ mi? Dákun dá mi lóhùn, olórí ibu ni ọ ìwọ. Bó o ti ní kẹ́rẹ́ ara tó ní kónkóló yìí, ẹ tó dà pé kí n gbé ọ báyìí, kí n gé ọ sí méjì, ìwọ lọ ń fi ọkọ mi. Èmi Adéṣẹwà nù ìlú yìí, òun bẹ́ẹ̀ mi du ọkọ. Wò mí dáadáa lónìí gangan gbogbo ìyá tí mo tó bá tọ́jú pamọ́ tipẹ́ Ọ jẹ́.
Shut up! Shut up! Fucking things! Four of you! Is Oyibo carnival! Carnival! Carnival!
Ó bú wa mà ní, ó bú wa ní, ó fún òyìnbó bú wa.
Curries! Curries! Ah, why? Fucking things!
And I'm fucking
I whisper! I whisper! I whisper!
Ẹ pè fún mi kí n gbọ́ jàre. Gàníyà Gàdírọ̀. Ẹ pè Gàníyà o. Gàníyà Gàdírọ̀.
Ó sọ pé gbogbo ẹrù tí Adéṣọba ti kó wá fádìó ńlé ní máa ń kó lọ fún ìyá Gàníyà.
Lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀ fún Adéṣẹwà. Ọmọ má jẹun purọ́ o, kò ṣe pé mi ni mo fojú ara mi rí i, ṣùgbọ́n ọ̀rẹ́ Àdìó kan ló wá ń sọ fún mi nípò ló ń kó gbogbo oúnjẹ lọ sọ́dọ̀ ìyá Gàníyà.
Ìwọ kọ́ lórí wọn?
Èmi fúnra mi gan kọ́ ni mo rí i.
Wọ́n sọ fún ọ ni. Adio, Adio, ṣé lóòótọ́ ni ọkọ nùfẹ́ sí Gàníyà àbí ọkọ nùfẹ́ sí?
Rárá.
Ẹ́?
Rárá.
Aha.
Rárá.
Wálé ọkọ lu ọ̀rọ̀ nu o. Nígbà tẹ́ẹ̀sì ńlé, èmi ti ṣe àwọn ìwádìí kọ̀ọ̀kan. Ìyá Gàníyà, mo lọ bá ńlé, mo ní pé ìyá Gàníyà, ṣé lóòótọ́ ni Àdìó ó kọnùfẹ́ sí Gàníyà ọmọ yín? Wọn ní rárá, pé kò máa ń kọ́ ẹrù wá fáwọn lásán ni.
Ló sọ bẹ́ẹ̀.
Njọ gàrí, njọ èlùbọ́, njọ ọ̀ṣù, akọ fáwọn pé àwọn ọmọ kankan o. Ìyẹn ń gbà tẹ̀sí ńlé o. Ṣé wàá rí báyìí?
Ó ṣe tiẹ̀ náà dáa, kò ní yẹ̀ ẹ́ lẹ̀.
Àṣẹ bàbá.
Ẹ jẹ́ ń bi yín ná, irú ọ̀rẹ́ wo lẹ̀ ń bára ṣe? Torí kò yé mi tó. Àti wípé ọmọ ọdún mélòó tiẹ̀ ní tírú yín ti ń jà nítorí ọkùnrin?
Ah! Hey! Tèmi bá mi, mo ṣòfò ara, mo tún ṣòfò owó. Ah! Olórí ibú ni wọ́n àdó yìí.
Ó tó.
Bá kó fàyà fún ọ.
Adio, níwájú baálẹ̀ náà orí ọ.
Ìwọ kó omi oúnjẹ mi ó kó lọ lé àwọn ìyá Gàníyà.
Ó tó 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 bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Ẹ gbọ́n ná. Mo fi ilé ìfà yín létí o. Àti pé ìwọ, ọ̀rọ̀ téèyàn bá rí ìdí ẹ̀, òun ló máa ń sọ jáde síta. Sọ gbọ́, lẹ́yìn tòní, lọ́jọ́ tí mo bá tún gbọ́ irú ẹ̀, lọ́jọ́ tí mo bá tún gbọ́ pé ẹ̀ ń jà nítorí ọkùnrin, lẹ́yìn tó yẹ kẹ́ ẹ máa kóra yín papọ̀, kẹ́ ẹ máa ṣeré, kẹ́ ẹ máa tẹ̀síwájú, kí ló máa tẹ̀síwájú, lẹ wá lọ ń jà nítorí ọkùnrin. Lẹ́yìn tòní tí mo bá tún gbọ́ gbogbo irú nǹkan tó ṣẹlẹ̀ sí yín, ẹ rí i pé màá jẹ́wọ́ fún yín pé èmi ní baálé ọkọ ìlú yìí.
Bẹ́ẹ̀ni.
Màá sì rí i pé mo lo agbára náà lórí yín.
Gàníyà, jẹ́ ń rí ọ. Ẹ jẹ́ ń rí i, ó lọ sí mọ́, à ń kó kinní fún yín látijọ́, a kò sùn lọ, ẹ gbà kúkúrú, a kò rẹ̀ sí lọ, wọ́n gbà kú, n fẹ́ gba gbogbo ẹ̀ padà ní.
Ó yá, tó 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 bẹ́ẹ̀.
Sórí rẹ̀ fẹ́ burú.
Gbogbo ẹrù tá a ti kó
Mo lè tó a níwájú ta ni.
Ó wàá gbà mí ni.
Ẹ Ganiya, ó yá dìde. Ṣẹ́wà, ó yá dìde. Dìde.
Balẹ̀.
Mo pa láṣẹ fún yín ni ìdábàá. Ó yá, ẹjọ́ dìmọ́ra yín kẹ́kíra yín. Bẹ́ẹ̀ ni.
Ẹ dìmọ́ra yín.
Ìyẹn máa lé o.
Níbo? Òfin àtàṣẹ ni.
Kí ló mú?
Kí ni?
Gàníyà.
Wá wo àǹtí wa Gàníyà, onímọ̀tótó àdúgbò wa ni elébùrà àmàlà bí ẹni lági kílẹ̀ tí mi ò ẹ máa bá a bọ̀ Gàníyà Gàdíyò ẹ pè fún mi kí n gbọ́.
Yeah. Thank you very much. Mo lérò wípé gbogbo wa ń bí sìn ta ló win náà ni a fẹ́ gbọ́. Well, láàárín àwọn tí wọ́n perform nínú gbogbo wọn bí wọ́n ṣe pọ̀ tó, àwọn mẹ́rin àkọ́kọ́ rèé now, but èèyàn kan la máa mú, àbí? Well, now the winner is, àyà àwọn eléyìí tí ń já o, ṣé kí n sọ?
Ẹ sọ, ẹ sọ.
The winner is Philip Creations. Congratulations. Congratulations.
Oyin, mo rò pé òní wa mọ́ ní ṣá.
Ah ah, kí ló dé tí mi ò ní wá? Ìgbà tí mo ti promise pé màá wá yẹn, ó di dandan kí n wá náà. Ah ah, gbogbo ìgbà tó bá ti ń pè mí, mo ní láti máa jẹ́ nítorí pé olóore mi ló jẹ́. Ah, ó ti gbà mí nígbà òjò, ó di dandan kémi náà gbà ẹ́ nígbà ẹ̀rùn. So that's why I'm here. Àmọ́ Dàpọ̀, ṣé o mọ̀ wípé gbogbo ìgbà tó bá ti nídìí mi, òun ni mo máa ń jẹ.
Yeah.
Gbogbo nǹkan tó bá dẹ̀ ti fẹ́, òun ni mo fi ń tẹ́ ẹ lọ́rùn. Jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá wá dìgbà tí èmi náà máa nídìí ẹ, má yí òun padà.
Ah ah, Oyin, why are you talking like this now? Ṣé mo ti sọ̀rọ̀ fún ẹ kó má bàa bẹ̀rẹ̀ ni? Tó bá mọ̀ wá láti mú ìṣẹ̀lẹ̀ ní mẹ́ta ẹ̀ torí kó ṣáà lè win the competition, and you can be rest assured pé wọ́n ni wàá win ẹ̀.
Are you sure?
Yes, positively, I am sure.
Thank you.
You're welcome, baby. Oh. So.
So what?
Ọmọ now, ọmọ reason tí mo ṣe níbi ní ká ti pàdé.
Well, mi mọ̀.
Really?
Yes. How can I help you?
Okay, I want you to help me buddy. Just laying down.
Tí mi ò ẹ máa bá a bọ̀ Gàníyà Gàdíyò ẹ pè fún mi kí n gbọ́ràn jàre. Gàníyà Gàdírò. Ẹ pè Gàníyà o. Gàníyà Gàdírò. Onímọ́tótó.
Ghanaian, what's that your name?
Aṣọ ìbò bí
Mi ò ní problem kankan pẹ̀lú orúkọ ṣé you get? Ẹ mo wálé last time ni mo gbọ́ pọ́ sọ pé you insulted my sister. Tell me, who the hell are you? Who are you to open this your filthy mouth to insult any one of my family? What do you take us for?
Shut up! Shut up! What an everything I just Ah! Which school you go gan papa? Tell me. You go secondary school? Shey you read primary school? What a nasa. In school everything just dey upload.
Excuse me. Ogade, abeg calm down. So, Ganiyat, ó tiẹ̀ gbóyìnbó bó tilẹ̀ wù kó mọ́. Ó kàn fi tátàtà inú ẹ̀jẹ̀ wọn bá. Mo fọ́ fún ẹ o. Ṣé o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Èmi ò ní problem pẹ̀lú ẹ. You see, the next time you open this your dirty mouth to insult any one of my family, you have me to deal with. Idiot.
Ẹ bẹ́ẹ̀ náà ló máa jẹ́.
Ọ̀dẹ̀.
Bẹ́ẹ̀ náà ló máa jẹ́. Ó ṣe dúró. Ó ṣe dúró dè mí. Ó lọ ṣì ọ̀lẹ́ sá lọ dúró dè mí ò wọ ṣòkòtò. Uploading.
Ó gbóyìnbó.
Ó gbèbò.
Gbogbo nǹkan tọmọbìnrin yẹn sọ ló ti ṣàlàyé fún mi tẹ́lẹ̀. Iyọ̀.
Ẹ dákẹ́, ẹ kó sì lọ. What a love thing sings. What a love thing sings.
Wèrè ni ẹ. Wèrè tí ń ṣe.
Ṣé mo ìwé lórí burúkú ni gbogbo yín?
Àbáyé rẹ fẹ́ bàjẹ́ kẹ̀, wèrè ń bọ̀.
Ayé yìí máa bàjẹ́ ní ẹ̀yọ́ lórí burúkú yìí. Ẹ̀ ní sọ́rí rẹ̀. Arẹ́! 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 Embarrassment. Embarrassment everywhere. Oh shit. Embarrassment. I can take it any anger.
Bójú, kí ni problem ẹ̀ náà? Tell me. Àbàtà tí bùrọ̀dá gbogbo nǹkan tó rí lókun yá, kí ló fi ṣe?
Why you dey do like this? Kí ló kàn ẹ́? Ah, àtìgbà tí mo ti wọnú ìlú ni mo ti rí nǹkan tó funny sí mi, mo dẹ̀ ń yà for record purpose. Tí wọ́n gbọ́n bá bẹ̀rẹ̀ sí ní act funny sí mi, màá tún yà ẹ́. Ọ̀dẹ̀, kí n tiẹ̀? Ah, ṣé nǹkan tó bá wù ẹ́ ṣókè ṣó ti rẹ̀ tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ sí o ṣáà ti rí ẹ, tó bá ti rí àmà bí wọn.
Àwọn wo lélẹ̀?
Ẹ jẹ́ ká súnmọ́ wọn ká béèrè lọ́wọ́.
Àárọ̀ àwọn tá a ti rí rí ṣàríra àwọn ilé ìrí nínú.
Ẹ wo dressing Gàníyà, ó máa nẹ́gbà. Ẹ wo dressing Gàníyà, ó máa ga gan. Èbú alára màdà ṣé yẹn la fẹ́ sọ? Èbú amúnibẹ̀rù ṣé yẹn la fẹ́ sọ? Kò rí tẹnibọ́dì ro, ó ń lọ jẹ́jẹ́ ni.
Please, I'm looking for the village authority.
You get problem. Why be say na everybody wey you see you go dey follow yarn English? Wetin be your concern? Ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn ò gbóyìnbó náà. Wàá dẹ̀ sọ nǹkan tó gbọ́.
Ẹ la ojú kan.
Mo fọ́ o.
Ẹ la pàtó.
Gadiski.
Good afternoon, young guy.
Oh, sir.
It's like you are new in this environment.
Sure.
How may I help you?
Oh, we are looking for the village authority.
Palace house. Yeah. That was very simple, very easy to get. Ganiya, ilé baálẹ̀ náà ń béèrè náà.
Àrè ilé baálẹ̀ kẹ̀? Wọ́n ò béèrè ilé baálẹ̀ o. Nígbòdè jẹ́ gbogbo ohun táwọn náà sọ látàárọ̀, gbogbo ẹ̀kan ògùn nánáná ni. Nígbòdè máa parí ẹ̀, authorize ni.
Wo mú wọn lọlé baálẹ̀ jàre. Mú wọn lọ síbẹ̀.
Mo kú, mo dárò, mo fẹ́ǹsì.
Ẹ Gadiski.
Ẹ pé Gàníyà. Gàníyà Gàdí.
Lẹ́yìn ọkọ̀ bá ní dictionary lórí, wọ́n máa ń pẹ́ òyìnbó.
Wàláì, má jẹ́ ìtọ́.
Bí ẹni lagi o.
Èmi gan ọkọ mi sọ fún mi pé ilé baálẹ̀ ló sọ.
Ìwà ọlọ́kùnrin. Ẹ pẹ́ fún mi kí n gbọ́nà gẹ̀rẹ́. Gàníyà Gàdíràn. Ìmọ́tótó ló wà important o.
Ọkọ̀ tó jí kọ́ sà.
Ṣé kò sí?
Mọ́mì ní tó bá ti dé kán wá rí àwọn.
Tí wọ́n jí kò tí ì sanwó yẹn nìyẹn. Ẹ no problem, tó bá dé máa sọ fún un.
Ok sà, ó dàbọ̀ sà.
Gàníyà, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ. Ṣé o rí gbogbo bó ṣe máa ń sọ àwọn òyìnbó yẹn? O ní idea ẹ̀ o ní idea ẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn kọ́ náà ṣe máa ń sọ ọ́. Ibi tó yẹ kó fi sí kọ́ ló ń fi sí. Ṣé o rí bí gbogbo wọn ṣe ń fi ẹ ṣe yẹ̀yẹ́? Kó dáa. Wàá rí pé wọ́n tó máa tàn ẹ́ kó lè sọ̀rọ̀. Wọ́n á máa wájà ẹ kó lè sọ àwọn òyìnbó yẹn ni. Kó ṣe pé ò ní idea òyìnbó tó ń sọ. O ní idea ẹ̀, bọ́ ò mọ ibi tó fẹ́ fi sí bọ́ ṣe ń lò ní. Ṣó ti yẹ? Nǹkan tó ń pa gbogbo wọn lẹ́rìn nìyẹn. Wá ìwé àbọ̀ kò dẹ̀ dáa. Ṣó idea tó níyẹn gangan ni wọ́n máa gùn lé ló máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ara máa ń fún mi náà. Gbogbo wọn á dẹ̀ wà kóra wọn jọ, wọ́n á dẹ̀ máa fẹ́ yín orí burúkú, wọ́n wá wọ ẹ̀yìn síta bí ẹ̀yìn ìgòrò. Torí as me encouragement and something you know as.
Ṣó ti rí nǹkan tí mo sọ? Encouragement something. Ah! Kò sound well, kò sound right. Bóyá o fẹ́ lo encouragement, o fẹ́ lo encourage. Bóyá mo ń bá ẹ sọ̀rọ̀ sí, ok, ah, jẹ́ kí n encourage ẹ láti kàwé. Ṣé o rí pé ó lọ ó blend? Kò ṣe pé ibi tó yẹ kó fi encourage, ok, wá ní mo fẹ́ encouragement yẹ, kò make sense. Ṣé o ti yẹ? Encourage ó níbi tó máa fi sí tọ̀hún, ó níbi tó máa fi sí, bó ṣe rí nìyẹn. Wá kò wá sígbà tíyàn lè kàwé. Ìgbà tí mi fẹ́ sọ fún ẹ̀ sìn gangan ni pé tó bá lè fàyè lẹ̀, tó bá fi àyè lẹ̀, gbogbo kíní á yí ẹ láì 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 níye gbà.
Ẹ mà ṣe gbogbo thoughts mi ni pé bóyá ó ní age tàbí ìgbà yí èèyàn lè lọ léèwé dà. Èmi wò pé nígbà èèyàn bá ti lọ dàgbà jù, olúwa kan sọ̀rọ̀ ẹ̀ dídàgbà láàmú nínú kíláàsì ni.
Àwọn ọmọ ṣíwíní ṣíwíní Olúwa wá rí gọ́ọ̀rọ̀ láàárín wọn. Ah, ìyẹn máa lé o.
Ṣé orí tí o bá fẹ́ kàwé, kò sí èjì tó di lọ́wọ́ o. Ah, ah, ok, ṣé ìlú ìkọlà jọ wà? Ah, olórí orílẹ̀-èdè wa nígbà kan rí, Ọ̀gágun Ọbásanjọ́. Ah, ah, arúgbó ara náà fi lọ school, wọ́n dẹ̀ pass, wọ́n ṣe kirikiri. Ok, Professor Wọlé Ṣóyínká, ṣé òun káwọ́rọ̀ ni? Wọn ò kàwé mọ́ àbí? Wọ́n ṣe ń kàwé sí i. So èmi bí mo ṣe wà ń sìn, o rò pé tí má ti ṣe tán bí ń sìn, máa lọ káwọ́rọ̀ ni? Mo ń kàwé sí i, mo lọ ṣe masters mi. Ẹ tí bá tún ṣe masters, mo tún lọ. Kò sí, kò dúró, ń dúró. Ìwé lọ títí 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 ní ìwé ò ní gbà kan, kò ní èjì kan, kò ní kankan. Nǹkan tẹ́mi kan máa ṣe fún ẹ lélẹ̀, jẹ́ kí n wo àwọn institutions tí ó lè bá irú wọ̀ mu, kò yẹ, because tó bá ní kọ́ ṣe mú ẹ lọ sí àwọn private nursery and primary school, máa lọ bá ayé àwọn ọmọ yẹn jẹ́ ni, kò yẹ. So àwa ibi tí ó bá ìwọ mu bí ẹ̀kọ́ àgbà, ẹ̀hẹ́n, wọ́n á lè kọ́ ẹ, wọ́n á train ẹ bẹ́ẹ̀. But before that, èmi sì lè ṣe ẹ̀kọ́ fún ẹ. Àwọn bàtà grammar kan wà, àwọn òwe alákọ̀ọ́bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ tèmi fi lè máa kọ́ ẹ láwọn simple simple English tó yẹ pé tí wọ́n kọ́ bá sọ láàárín àwọn tó ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́ wo, ó máa jọ wọ́n lójú àwẹ̀ ẹ́ o ti mọ nǹkan tó ń sọ. Ṣó ti yẹ ẹ̀ ń sìn? Jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Thanks. Thanks, Copper. I so much appreciation you.
Gẹ́gẹ́gẹ́gẹ́ ojú akẹ́jàre, kí ni gbọ̀ngàn tó sọ? Nǹkan tá à ń sọ ló tún ń sọ yìí wá. Òkè, jẹ́ ká ṣe báyìí. Tó bá fẹ́ máa sọ àwọn òyìnbó àràmàǹdà yìí, jẹ́ kó jẹ́ láàárín èmi àti ẹ̀. Sórí nǹkan tó sọ ń sìn òtún náà ìdí àì ó dáa. Thank you very much, I so much appreciate you. Nǹkan tó yẹ kó sọ nìyẹn. Sórí pé o get ẹ̀, appreciation yẹn ló fi bà á jẹ́. Ṣé ó ti yẹ ẹ̀ sìn? Kò sí wàhálà.
Ganiya, má dojú ti ara ẹ o. Thanks. I so much appreciation. Ah, ìwọ náà. Ìṣòro yìí mo ní yìí láhàn yìí o, ó ti lọ tán.
Ah, bàbá, ẹ ṣé gidi gan-an ni, ẹ kú gbogbo ìgbà mi. Ah, ẹ wo, inú mi kàn ń dùn ní ṣe. Èmi ni mo gbégbá orókè. Èmi gangan báyìí òun ni wọ́n mú láàárín gbogbo àwọn ẹlẹgbẹ́ mi. Ah, ó dàbí miracle ni.
Kò sẹ́ni tí ó gbé náà, ìwọ náà ni. Igi ń bẹ ní gbókúyà tó fi gé ọmọ gbẹ́lù.
Àmọ́ bàbá, kò wá tí ì tán o. Ah, ó kú òkú nìbọn ń ro. Ẹ wo, wàhálà díẹ̀ ṣì wà o.
Wàhálà bọ̀ wò.
Ẹ wò ṣẹ́rí bàbá, wọ́n pín wa sí ìsọ̀rí ìsọ̀rí ni. Mo dẹ̀ ti borí yẹn. Àmọ́ eléyìí tó wá kù ń sìn, òun ló kángun sí àṣekágbá tó dẹ̀ jẹ́ wípé ó le gidi gan ni. Àwọn èèyàn ńláńlá ló máa wà ń bẹ̀. Èdè mọ̀, oníkálukú wa, àmọ́ ibi tí wọ́n ń torí bọ̀, àmọ́ nǹkan tẹ́lòmíì ti jẹ tẹ́lẹ̀, àmọ́ nǹkan tẹ́lòmíì fi ń ró rẹ̀ lágbára. Ẹ mọ̀, ojú lásán ò ṣe ṣe lè ta fẹ́ ṣe. Òun lẹ̀rù fi wá ń bà mí pé ẹ kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi báyìí? Mo fẹ́ kẹ́ ẹ ró mi lágbára gidi gan ju tàtẹ̀yìn wá lọ, nítorí pé èmi ni mo tún fẹ́ gbégbá orókè nínú eléyìí tá a fẹ́ ṣe yìí.
Mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Ó sì ń dánú bí mi. Oyin, ó jẹ́ kí inú máa bí mi. Mò ń bínú lọ́wọ́lọ́wọ́. Kò yẹ kó jẹ́wọ́ lọ́ọ̀tún sọ́rú rẹ̀. Ńgbà tó ní mi lẹ́yìn tó tún lẹ́rù ń bà ọ́. Mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Èyí ti jẹ́ èyí tó gbé síwájú kì í ṣe bákan lè ṣe gbé ni. Mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ má bínú, ẹ má bínú.
Ìwọ lọ gbégbá orókè. Mọ̀ ń bọ̀. Kí ni ń bẹ lọ́rẹ̀ mu?
Owó ẹyọ lélẹ̀ bàbá.
Mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́. Oògùn ló ń wò ó. Wò mí, ọrùn ẹsẹ̀ rẹ báyìí ńlọ́ọ̀dẹ̀ mọ́ tó fi lọ síbi ìdíje ọ̀hún.
Ẹ́
Bẹ́ẹ̀ ni ìwọ lọ gbégbá orókè, èmi mọ̀ sọ.
bàbá, kí n so owó ẹyọ ẹ̀ sí ọrùn ẹsẹ̀ mi lọ sí ìdíje wa. Ah, bàbá, kò lè work. Ah, gbogbo ojú ló máa wà lára mi. Ah, àti pé àwọn ọ̀gá wa níbi tá a ti ń ṣiṣẹ́ gan-an, wọn ò fààyè lẹ̀ fún ká máa so gbogbo nǹkan báyìí mọ́ ẹsẹ̀.
wá síbi ìdíje. Ẹ wo bàbá, eléyìí ò lè work, ẹ bá ń wá nǹkan mi.
Ọmọdé ń ṣe ọ́. Kí ló mú dání?
Owó ẹyọ lélẹ̀, bàbá.
Ọwọ́ ẹyọ. Ọ̀pàpà máa ń paradà ni. Bí ọdún bá dùn báyìí, pèrègùn amáwọ̀ tuntun wálé ayé. Bí dàdàbìrì bá fọ́ lugi báyìí, ẹ paradà ni. Gbogbo gitélégèdè bá fọ́ báyìí yóò dùn. Ọ̀yá.
Yeah?
Ohun tí wọn ó mọ̀ wò lẹ́sẹ̀ rẹ nu.
Bàbá, leg chain rè.
Àbí lára mọ́dẹ́lì nǹkan hùn.
Ah, òun náà lọ. Bàbá, èmi ò mọ̀. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ gidi gan-an ni. Ah!
Gbogbo ìgbà ojú tí bá ń wù ọ́, ohun tí wọ́n mọ̀ rí nù.
Ìjẹ̀bú ògbẹ́yìn. Lagos boys wọ́n ń bínú, wọ́n ń bínú pọ́n wọ́n fẹ́ wá Bugatti. Ọ̀fù ẹ̀kọ́ ò bá mọ́ ìmọ̀ ìmọ̀. Àwọn olóṣogbo òrìṣẹ́ mọ́. Ọ̀rọ̀ yìí kọjá àjá balẹ̀ o. Ẹ jẹ́ ká fokùn fa dọ́là wálẹ̀ o. Kẹ̀kẹ́ ẹlẹ́mu nóbi kẹ̀kẹ́ márúwá. Igbó ọ̀gẹ̀dẹ̀ ló di Banana Island o.
Beats from the city.
Ǹgbà tá a bá mọ léèrè pé sáwò lọmọ ó ṣe. Ó ní wà láìtàláì mo fẹ́ já jẹ́. Òun fẹ́ ra bẹ́ǹsì dúdú pẹ̀lú bẹ́ǹsì funfun. Ó ní wà láìtàláì mo fẹ́ já jẹ́. Ọ̀rọ̀ mi jọ ló lówe òwe ni. Fíríkìkì tó wọlé Ronaldo mi ló gbà. Tóyá bẹ̀mí ló kọ́ wọlé wá. Jẹ̀nifà kan tún wá gbẹ́ni wá. Ọwọ́ kí àkàn ní bàbá ní Rasaki. Àwọn làǹgó máa bẹ́ẹ̀ ní kò Suzuki. Ẹ ṣeun. Tòmátì tà fẹ́ wá ṣé ti bí ló fẹ́. Jẹ́ ká lọ sí Kúrúsàìdì ká lọ gbọ́fẹ́. Kí wá gírísì ọ́ìlì rẹ̀ ò bó bá dalẹ̀. Owó yìí ò lè táwọn bá mi náwó afẹ́fẹ́. Kíwúdọ̀tì lórúkọ mi. Òyìnbó ló sọ̀rọ̀. Kí ló wí? Ó fi mentabology of the vocabulary. Ó fi gbé ẹgẹ́ kí ló ti wí. Má mọ̀ sọ́ọ̀sì, má mọ̀ sáṣẹ́, má mọ̀ kálẹ́dì mọ́ níbi báyìí bọ́ọ̀lù. Ẹnu kọ́ bẹ̀rẹ̀ sínú club lálẹ́.
You come. You. Yeah. Ah. Turn. I said turn. What's the meaning of this? Ṣé o mọ rules and regulations bí báyìí? So kí ló dé tó yẹ pé ilé ìlú lòdì sẹ́sẹ̀? Ẹ jọ.
Ẹ jọ̀ọ́ má bínú o, my chairman, kò sí tó burú pẹ̀lú ìmúra representative wa yìí. Design tẹ fún wa òun ló lò. Gbogbo ohun tó wà lára ẹ̀ yìí kò sí tó bàjẹ́ pẹ̀lú competition tá à ń ṣe lọ́wọ́ yìí náà. Yes, dressing, ankle chain, kò sí tó bàjẹ́ inú ẹ̀ náà.
Oh, okay. Ní èmi pẹ̀lú ẹ̀ wojú mi dáadáa. Ṣé ankle chain ló wà mẹ́? Ṣé ankle chain ni?
Yes, ankle chain.
Ah, okay.
Ẹ́ Oyin, Oyin.
Yeah. Ladies and gentlemen, I'm sorry to announce this. We are stopping this program for now till further notice.
Rubbish! Rubbish! Total rubbish! Ah! Ó mà ṣe o, Oyin, o disappoint mi púpọ̀ jù. Ṣé ká sọ pé first time tó ń lọ competition ní ni àbí second time tó fi disgrace company yìí tó báyìí? No, oh no, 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 oh no, oh bà mí lójú jẹ́, oh bà mí lójú jẹ́, oh bà company yìí lójú jẹ́, oh disgrace wa púpọ̀ jù. Ah! Ah no, sorry, kí ni tí wọ́n sorry? Kí ni sorry fẹ́ ṣe ní tó wà lẹ́yìn? Sorry sir, sorry sir. Ṣé yẹn ló máa tún orúkọ wa tó ti bàjẹ́ ṣe? Ṣé yẹn ló máa ní ká continue pẹ̀lú competition yìí? Àbí yẹn la fẹ́ sọ fún gbogbo public pé àtòrí ẹ̀ la ṣe yọjú? Sorry sir. Ah! Oh no, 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 no. Dúró, in the first instance, níjọ́ tó o ti ń ṣe competition, ṣé o gbọ́ ní pé kó o lo black chain? Ṣé o jẹ́jẹ́ lórí?
Ẹ má bínú sá, mi ì mọ̀ pé wọ́n máa rí ni.
O mẹ́kọ́ máa rí in the first instance, so tọ́ sí ẹ láti lo owó ẹyọ black African chain sẹ́sẹ̀?
Nínú competition. So ó mì pé oògùn short cut ló fẹ́ gbà kí wọ́n fi mú ẹ, àbí kọ́ fi ṣe pé ìwọ ló win. Ṣé bá ṣe ṣe tẹ́lẹ̀ nìyẹn?
Ah, no, it's not like that, sir.
O disgrace mi, o disgrace mi gan ni, o dẹ̀ disgrace ara ẹ, o disappoint ara ẹ.
But sir, solution ló yẹ ká wá, sir.
Solution?
Bẹ́ẹ̀ni, sir.
Solution.
Solution ló yẹ ká wá.
Okay. Ẹ solution ti wá, everybody máa lọ lé ẹ. Yá.
But a ti náwó tó pọ̀ gan, sir.
O mọ̀ bẹ́ẹ̀, sọ ma ipa ti náwó. Ah, so solution wo ni wọ́n tún wá rò? So nígbà tó ti wà lójú sí solution, àbí ẹ̀yin ò lè dáná kókó àbí Kẹ́mi rò ó, gbogbo wa lè jọ gbowó ni. Ṣé o mọ yìí tá a máa lose pẹ̀lú tó ṣẹlẹ̀ tá a bá lè eventually tá a bá partake inú kinní mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ok, mi ò ní jẹ́ kẹ́ ẹ bá tèmi jẹ́, mi ò ní jẹ́ kẹ́ ẹ bá tèmi jẹ́. Ṣáà stand fún ẹ, ó ti pọ̀ jù ni. Yeah. Hello? Yeah, how are you? Báwo ni? Ṣíàmà ló ń sọ̀rọ̀. Oh, ah, yeah, that's good. Mo ní ìdí ẹni, ó dẹ̀ wà very very urgent. Yeah. Competition kan ni mo fẹ́ kó o bá mi partake lórúkọ company wa. Owó, look, look, ṣé o rí ọ̀rọ̀ owó yẹn mú yẹn kú o. Mo mọ iye tí mò ń fún ẹ tó bá partake nínú tàbá arún ẹ ń gbà mí. Bẹ́ẹ̀ lórí eléyìí, times two ni mo máa ṣe. So mo ní ìdí ẹ ní èmi sọ̀là kó yọjú sí mi. What? Eh? Èmi ni. Hello? Hello? Ò ń jẹ́ kí ọ̀pọ̀lọ̀ tí ò tó nǹkan kó ta mi sí mi lára. Sọ̀rọ̀ ajé báyìí. Àpèkẹ́ ni mo pe. Mo ní bóyá kó wá kókò tiẹ̀ wá replace òun. Kàbá má back out níbi tá a bá dé yìí. Ó ní ṣé bóun wà lẹ̀ ká tó lọ pé oyin. Gbogbo everything tá a bá fẹ́ ṣe, oyin, oyin, oyin náà ló disappoint wa. Ó ní òun ò ráyè o, òun ò dẹ̀ ráyè tiwa rárá ni. Ah!
I'm sorry, sir.
Sorry, keep short. Sorry, sorry, látàárọ̀ kò sọ dialogue mi yàtọ̀ sí sorry, sorry, sorry. Sọ̀rọ̀ kan ṣo tó gbọ́ nìyẹn. Ṣé sorry ló máa sọ tó máa fẹ́ gbowó bí tẹ́lẹ̀? Get out, get out. Bí mo ṣe wọ̀ inú bí mi. Get out, get out, get out, get out. Bí mo ṣe wọ̀ ẹ̀, get out, get out. Sorry, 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 látàárọ̀ sorry, látàárọ̀ sorry, sorry, sorry. Sọ̀rọ̀ kan ṣo tó gbọ́ náà nìyẹn ni sorry.
Ẹ take it easy, sir. But sir, a lè give up báyìí, sir. A ní láti wá solution sí ni, sir.
Níbi tá a bá dé pẹ̀lú ohun tá a tì náà, a lè back out. Look here,
Sir.
there should be a solution.
I think so, sir.
Èmi náà ro nǹkan tá a lè ṣe. Then ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ sí ní ro ohun tá a bá lè ṣe lẹ́yìn sọ́la.
A ṣe lórí, sir.
Because àwọn people yìí lè máa láwọ̀ ẹ̀ kó partake mọ́. Then we need somebody else to replace her.
Exactly.
Is that okay?
Very.
So please do that for me. Thank you.
Ẹ̀dá ayé ẹ̀ ń bá ṣayé jẹ́jẹ́.
Do that for me.
Ẹ̀dá ayé ẹ̀ bá ronú lẹ́ẹ̀mejì o, nítorí àtúbọ̀tán,
Ẹ káàárọ̀, ta ló wà lé o?
Ta ló sọ̀rọ̀?
nítorí ìgbẹ̀yìn wa, nítorí ọ̀la wa, ká má padà jẹ̀bi lọ́la ní ṣẹ́ẹ̀rì gbẹ̀yìn o.
Adékọ́ ọmọ rẹ. Alpha, Alpha, how you dey? Ó tó jọ́ mẹ́ta yìí. Ìwọ ó ga gan fún ẹ o. Ẹ a máa pe nọ́mbà ẹ kò ní lọ, kò síbi tá a fẹ́ wá ẹ sí. Kí ló ṣẹlẹ̀?
Ah, wo Ojo, in fact, ò ní bínú ni o. A busy gan these days lọ́fíìsì wa. Wàhálà kékeré kan ó kàn ń ṣẹlẹ̀, nǹkan tí ò yẹ kó fún wa problem bó ṣe lọ bẹ̀rẹ̀ nìyẹn o. Here and there, so kò jẹ́ ká ráyè rárá.
Wàhálà ń ṣẹlẹ̀ lọ́fíìsì mi. Irú wàhálà olúwa lè jẹ́ tó wá ń bọ̀ dà máa ń jẹ tó yẹn. Tó di pé ká pè ẹ́ kó má lọ, ká wá ẹ, ká má mọ̀ bí ta máa wá ẹ sí.
Ọ̀ o tí bá ní kí n máa ṣàlàyé ẹ̀ fún ẹ gan kò lè yé ẹ. Ṣé o mọ̀ iṣẹ́ wo papọ̀? Ọ̀tọ̀ ní iṣẹ́ tèmi, ọ̀tọ̀ ní tiẹ̀. You understand? If gan tó bá yẹ ká kúrò lọ́fíìsì around 5, 5:30, a máa máa. Ojo, Ojo. Mo dẹ̀ ń sọ̀rọ̀ tó ń dùn mí, ó dẹ̀ ń fi mí rẹ́rìn.
Ṣé iṣẹ́ kan náà lèmi àti ẹjọ́ ṣe? Yẹ kí wọn náà mọ̀ pé iṣẹ́ tiwa bẹ́ẹ̀ yẹn, tá a bá ti lọ báyẹn, oríṣiríṣi nǹkan la máa ń rí. You know, pertaining to my job now. Project kan ló wà on ground. So ìyẹn ló gbé wa dé abúlé kan lórí project yẹn náà ni. Ó dẹ̀ mọ̀ pé tá a bá ti ń fẹ́ ṣe project bẹ́ẹ̀ yẹn, gbogbo ibi tá a bá lọ la máa take record of whatever things we need to take note of. So ibi tí mo ti ń ṣe àwọn recordings kan, bí mo kàn ṣe rí lady yẹn tó kàn kọjá bọ̀ nìyẹn, man, tó bá rí ìrìn ẹ̀, ó funny. Ó mọ̀ tí wọ́n bá ní ìrìn èèyàn funny ya, ah, Mi mọ̀ bí o ti rí ràkúnmí.
Àjẹ́ kí n wo ah. Ee.
Yóò ti rí. Ó pa àwọn náà lẹ́rìn.
Sorry o, ṣé village náà dẹ̀ lè ti get ilé?
Ṣé wọn náà very funny. Mi ò expect irú ìrìn yẹn ní irú abúlé yẹn.
Ah, wo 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 wo, jọ jọ, mi gbọ́dọ̀ kárí ẹ̀, send ẹ̀ sí mi jọ.
Ẹ kí kò sí wàhálà.
Ẹ wo dressing Gàníyà, ó máa nẹ́gbà. Ẹ wo dressing Gàníyà, ó máa ga gan. Èbú alára màdà ṣé yẹn la fẹ́ sọ? Èbú amúnibẹ̀rù ṣé yẹn la fẹ́ sọ? Kò rí tẹ́nibọ́dì ro, ó ń lọ jẹ́jẹ́ ni. Gàníyà, Gàníyà òní bẹ̀bẹ̀ ni.
Ẹ wò ọ̀gá, tí ẹ bá ní sọ rubbish ni mo sọ lẹ́nu, ẹ wò ó dà pé lọ́n dídì rán ọmọbìnrin láti ṣàánú wa ni. Àbí ẹ ti bá gbogbo àwọn models tó máa ń lò sọ̀rọ̀ tá a bá ti ní ṣù báyìí, ọgbọ́n ló ti disappoint wa now. And I think she's okay. Ọmọ tèmi ń wò yìí, okay.
Ta ló wà òkè? Ọlọ́run ta sí wa. Mr. Òkìkí, báwo ló ṣe ń sọ̀rọ̀ bí ẹni tí ò nífẹ̀ẹ́ iléeṣẹ́ yìí lọ́kàn báyìí? Eléyìí ló wà òkè eléyìí.
Irú question wo tún béèrè yẹn? Ṣé ọmọ tí wọ́n wò yìí, ó rí pé ó kàn natural ni? It is a gift for her. Bóyá ń ṣe yìí, ó normal fóun ni. And I need it.
Bọ̀ ṣé bí mo ti ṣàlàyé ọ̀rọ̀ ọmọbìnrin yìí fún gbogbo wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò yẹ ká tún máa gbà bí ẹni gbàgbọ́ tí mọ̀ náà.
Ya, ẹ ṣe, ẹ ṣe gan ni. Ṣé rí gbogbo atótónu wa ẹ̀ pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín lé lórí torí fún ìlọsíwájú iléeṣẹ́ yìí náà ni. Ẹ àmọ́ ohun tèmi ò bá lérò pé ká ṣe nìyí, ẹ jẹ́ kí a rí ọmọbìnrin yìí sójú, kí bó bá jọ àṣẹ̀ṣẹ̀, then a lè mọ̀ bóyá ẹni tá a máa lè train tó lè máa meet up pẹ̀lú tá a fẹ́ lò fún ni. Tí ò bá dẹ̀ lè lọ fún ni, then we look for another means. Are we okay by that? Alright. So kò gbọ́dọ̀ pẹ́ o, bóyá lè ní sọ́la. So the next 3 days, please, ẹ jẹ́ ká rí.
Aṣọ ìbò bí ẹni làgbé o. Gàníyà Gàdírò. Ìwọ ló kú yẹ. Ìwọ ló kú yẹ. Ìwọ ló kú yẹ. Ìwọ ló kú yẹ.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, nǹkan tí mi ń ṣe ń gbà yẹn, mo ń ṣe for fun ni pé àwọn funny sí mi pé kí n kàn lọ máa wò kí n máa fi ṣeré.
Ẹ pẹ́ fún mi kí n gbọ́dọ̀ jàre.
Ṣùgbọ́n ó dàbí pé nǹkan yẹn báyìí ń sìn, ó ti wá fẹ́ di òótọ́, ó ti di nǹkan tí ó máa gbé ọmọ yín dé ibi gíga. Àbí kí ló ní mo sọ rẹ̀?
Ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe sọ, fídíò kan ni ó mú wá tí a rí ọmọ yín níbẹ̀. And gbogbo nǹkan tó ọmọ yín ṣe nínú fídíò yẹn, òun ló wò lọ́fíìsì wa, bọ́dẹ̀ ṣe like ẹ̀ nìyẹn. Torí ẹ̀ ló ṣe ní kémi wá. Ṣé rí gbogbo nǹkan tó ṣe nínú fídíò yẹn gangan ló wúlò fáwa. And bó dẹ̀ ṣe wúlò tó lọ́ ṣe ní kí n tètè máa bọ̀. Torí pé a mọ̀ wípé ibì kan ló ti jáde. A dẹ̀ gbọ́dọ̀ wá rí ẹ̀yin tí ẹ bí, òun ni mo ṣe wá. Ẹ jọ̀ọ́, ẹ lè yọ̀ǹda ẹ̀ fún wa. Torí nǹkan tó a fẹ́ lò fún, ó máa wúlò fún, ó máa wúlò fẹ́yìn, ó dẹ̀ wúlò fún wa náà.
Gàníyà eléyìí èyí tí ò wúlò fẹ́mi lẹ ló wúlò fún nǹkan kan lọ́dọ̀ yín. Ó dà, kò sí wàhálà, gbogbo ń tẹ̀sán pátá kò sí ìtòyè mi inú ẹ̀. Àmọ́ ẹnìkan wà tí mo lè pè wá pé kẹ́ ṣàlàyé fún, tó bá ló dáa, tó bá ní ò dáa, kọba wálé òun ló máa lọ pè wá, lẹ́ máa ṣe gbogbo àlàyé bẹ́ẹ̀ ṣe ṣe yìí, òun ló máa wá jẹ́ kó yé mi wípé ọ̀nà ni o, ìgbẹ́ ni o. Ṣé ti yé yín?
Tó bá pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, kò sí problem.
Lọ pé kọba wálé wá fún mi. Ó kù ìṣẹ́jú kan tó máa tẹ̀. Ó kù ìṣẹ́jú kan tó máa tẹ̀ oníranú máa ní.
Mo ṣe ń rí ìjọ ẹ̀rí tí mo fi yá o.
Ó parí.
Very natural.
Ẹ ṣáà jẹ́ kí kọba wálé dé.
Ẹ wá wo àǹtí wa Gàníyà, onímọ̀ tó tó àdúgbò wa ni.
Ẹ ṣé gan ni, Madam Benson, ẹ kú àgbálẹ̀ wa, a máa rí yín bá.
Elébùrà dàbí ẹni lagi kílẹ̀ tí yóò ẹ máa bá wa bọ̀ Gàníyà Gàníyà.
Yeah, so far so good. Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, kí ni ẹ lè sọ fún wa nípa ọ̀rọ̀ Gàníyà báyìí? Tí àwa náà bá wò dáadáa, àti rí some changes nínú ìwà Gàníyà. Ẹbẹ̀ síbẹ̀síbẹ̀ ẹ̀yin ni expert ní side yẹn. Ṣé ẹ lè fi wá lọ́kàn balẹ̀ pé ó ti fit in fún competition yìí ṣá?
Mo ti ṣiṣẹ́ gan ní ààrẹ. Mo fẹ́ fún yín ní 80% assurance pé ó ti fit in fún competition yẹn. Kò sí problem.
No, sorry, sorry, Miss Benson.
My own question is this. Kí ni improvement lórí spoken English Ganiat and the catwalking aspect of it? Because at least.
Sọ ah ah, wọn ò ń béèrè nǹkan bẹ́ẹ̀ náà. Dúró, ṣo fẹ́ sọ pé òun mẹ́ni tó jókòó yìí? Ṣé ò ṣẹ̀ mọ́ ọ́ ni? Ó tán nìyẹn. Ìgbà ta ni kó wá ń gbà tí wọ́n ń train ọmọ yìí, ò débẹ̀. Now wọ́n criticize. Dúró, báwo ló fẹ́ kóun feel sí? Ṣé o fẹ́ máa discourage ẹni? Oho, kó máa feel inferior àbí? Kó máa feel embarrassed? Yeah, it's not fair now. Ìwọ náà fi ṣúra rẹ̀ now. Wọ́n ti train ẹ̀, she's okay.
That's okay, that's okay. Ẹ̀yin méjèèjì lẹ ní point. Ohun tóun náà béèrè, bó ṣe yẹ kí òun béèrè nìyẹn. Ohun tí ó béèrè kò tí ì pọ̀ jù fún àǹfààní iléeṣẹ́ náà ni. Lẹ́yìn tí a bá wo ọ̀rọ̀ tí ìwọ náà sọ láti lè encourage ẹni tí a fẹ́ encourage yìí, ó fún òun náà ni wọ́n náà ti fún yẹn. Èmi kàn fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé ṣẹ́rí Madam Benson tẹ̀ ń wò yìí, kí ó tó di pé Ọlọ́run ní kí wọ́n wà nírú ipò tí wọ́n wà yìí, tí a bá ń sọ̀rọ̀ àwọn model ní ìlú yìí, èèyàn pàtàkì kan ni wọ́n. Kò dẹ̀ sí ẹni tó lè kojú wọn nígbà yẹn. Wọ́n dẹ̀ ní ẹni tó bá mú ọ̀nà òun ló yẹ ká tẹ̀lé. Definitely, tí wọ́n bá sọ kankan, authority ni wọ́n lórí tí wọ́n sọ nípa modeling, àbí bẹ́ẹ̀ kọ́? Sọ ẹ jẹ́ ká gbà sí wọn lẹ́nu pé bí wọ́n ṣe sọ yìí náà ló máa rí. Ganiat, can we have the belief that you are going to make us proud of that day? Ẹ̀rín ló rìn.
Ah, ọ̀gá yẹn ló fẹ́ fi sọ fún yín wípé òun ti fit, òun ti wà pa gan Ọlọ́run.
Ẹ ṣúọ̀.
Ah, ẹ fi dá mi iṣẹ́ mi ni.
Are we okay?
Ah, kò sí problem, sir. Gania, Wale, Wale, Wale. Ah, that's my girl.
Gania.
Solo first day go separate ways. Who's that? Who's that? Hey, kọ́.
Dàpọ̀. Dàpọ̀.
Oyin, mo ń dá lóhùn.
So ìwọ rè. So ojú èmi àti ẹ tún ṣì máa ríra bí? Ìwọ. Ẹ̀yin ọkùnrin ẹ̀ máa gbádùn o. Ẹ dúró, kí ló dé tó ṣe jẹ́ pé ẹ̀yin ọkùnrin ẹ̀ lè ṣe kẹ́ má ṣe bí ẹranko náà? Ládùúrú gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹ. Ládùúgbò gbogbo bí mo ṣe ń fara mílẹ̀ fún ẹ. Ah, nítorí ìrègùn la ṣe ń ṣoore. Àbí kí wá ní gbogbo nǹkan tí mò ń ṣe látijọ́ ẹ̀? Gbogbo bí mo ṣe ń gbéra mi ṣọ́lẹ̀ fún ẹ, kí ni nǹkan tí mò ń ṣe fún? Ṣé nítorí competition yìí náà ni? O lè wá wò sùsùsùsùsùsù tí wọ́n fi yọ mí kúrò nínú ẹ̀. Ó lè ṣe nǹkan kan sí.
Oyin, calm down. Oyin, àìkí ń farabalẹ̀ yín náà ní problem ẹ. Gbogbo wàhálà tí mò ń bá kiri náà ni pé bí wàá ṣe padà sórí competition tí wàá dẹ̀ win. Wáyé tó ṣe ń ṣe báyìí? Àwọn èmi náà ń gbìyànjú náà, mò ń gbìyànjú. Gbogbo nǹkan tó yẹ kí n ṣe náà mò ń ṣe. Ìwọ náà ò bá má lo lecture tó lò yẹn, ò bá má lò.
Ṣé ìyẹn ló bá fi ṣe excuse?
Ṣé kò tó excuse ni? Ṣé yóò tó excuse ni? Mo ti ṣe wàhálà náà.
Ó dáa, kò sí wàhálà. Ṣọ́rí bí mo ṣe wà, mi ò ráyè ẹjọ́. Nǹkan kan ni mo kàn wá jẹ́ kó yí ẹ wípé ọmọ Gàníyà yẹn kò gbọ́dọ̀ contest. Ṣùgbọ́n gbogbo nǹkan tó bá lè ṣe, gbogbo nǹkan tó bá wà ní ìkápá ẹ̀ tó bá lè ṣe, ó ní kó ṣe. Ọmọ yẹn ò gbọ́dọ̀ contest o. Tí ó bá di pé ọmọ yẹn contest, ah, máa jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ẹ. Dàpọ̀, máa jẹ́wọ́ wípé obìnrin ni mí fún ẹ, wípé wọn ò dẹ̀ kí ń ṣe obìnrin, máa jẹ́wọ́ fún ẹ.
Àwọn yìí wá ṣó kí ló ń ṣe ẹ? Ṣé o ń threaten mi nìyẹn báyìí? Are you in any way threatening me? Why? Ẹ mò ń gbìyànjú náà. Gbogbo wàhálà tó yẹ kí n ṣe náà mo ti ń ṣe. Ẹ̀dì ẹ̀ ń làágùn o, ìyẹn ni ò jẹ́ ká rí o. Ẹni gbogbo ilé tí mo ṣe, wọ́n ti fẹ́ máa fura sí mi bíi pé mò ń gbé síbi kan ni. Ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Ọ màá ṣe try harder, okay?
Wá, èmi ṣáà ti sọ tèmi, ó dàbọ̀.
Ẹ wá.
Kí ló ṣe? Kí ló dé? Kí ló dé?
Náà mọ nǹkan tó ṣẹlẹ̀.
Fi mí lẹ̀, fi mi ráyè, mi ráyè, mi ráyè o, mi ò ráyè o, Mo ní mi ò ráyè sẹ́.
Kò lè win sẹ́. Kò lè win ní sẹ́.
Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ẹ kíní ẹ̀ náà ló ṣẹlẹ̀, ó mọ̀ pé.
Súnmẹ́ ìsúnmẹ́ tí ẹ.
Ẹ wò MD, ẹ wò, tí a bá ní gba empty bẹ́ẹ̀ ní gbàgbà ọtí. This lady is okay for the competition. Yes, she's okay. In fact, she's a good product we can push.
Sir, èmi máa ní láti go against Mr. Okiki. Point I'm make yìí, ó wà so absurd somehow. Sir, because this particular girl tá à ń sọ nípa yìí, tá a bá ní láti wo dáadáa, spoken English ò dáa.
With the standard of our company, a lè gbérò èèyàn bẹ́ẹ̀ yẹn ká ní òun ló fẹ́ lọ represent wa. Ó wrong now, àbí?
Ọ̀gá sir, èmi fẹ́ fall in line pẹ̀lú nǹkan tí Ṣẹ̀san sọ. Ọ̀rọ̀ kọ́ ni Mr. Okiki ń sọ. Ah, Mr. Okiki, pẹ̀lú experience yín ní ibi iṣẹ́ yìí, ẹ sọ nǹkan tó dáa tọ̀. Kí ló wà lára girl yẹn tá fẹ́ push? Irú product wo ni girl yẹn tẹ̀rù pa lè push? Àwọn factors tá máa consider pọ̀, ọ̀gá. The inexperience tó wà ńbẹ̀ yẹn àti títí òyìnbó tí ò gbọ́ yìí. Ọ̀gá, nígbà tí èèyàn bá wà lórí podium, èèyàn tó jẹ́ representative tiwa rẹ̀ kọ́ tiwa ní kó express ara rẹ̀ kó má ṣe é ṣe fún ọ̀gá mi rò pé yẹn dáa tó ká dẹ̀ consider reputation company tiwa náà. So èmi á ní ká drop.
Yeah, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Yes, sir.
Gbogbo deliberation wa based on the goodwill of this company.
Yes, sir.
Àbẹ́ẹ̀kọ́?
Yes, sir.
Ṣé mo pé bá a bá ṣe ń gba award yìí sí, òun ló máa máa boost image company wa. That is why we cannot afford to miss it at all. But èmi rò pé ọmọbìnrin yẹn, tí a bá train ẹ̀, tí a bá pè ẹnu àwọn expert wa pé kí wọ́n handle dáadáa within this short period ta ní, I think ó lè fún wa ní ta fẹ́.
Ẹ ti máa wọ ọ̀gá, èmi ò wá ronú dé gbogbo nǹkan tí ẹ̀yin sọ yìí. Yes, we can train her. Tá bá lè train her, ó máa wúlò fún wa. Nǹkan tẹ̀mí ń try láti sọ nìyẹn.
Mr. Okiki, gbogbo nǹkan lẹ́yìn òkè ń ronú tẹ́lẹ̀. Ah, irú ọ̀rọ̀ wo ni? Ọ̀gá, bẹ́ẹ̀ ni, a ní àwọn experts lóòótọ́ tí iléeṣẹ́ wa ń sanwó fún tó competent, ṣùgbọ́n nǹkan tó bá wà ń bẹ̀ làwọn náà máa ṣiṣẹ́ lé lórí. Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ kò ní nǹkan kan. Tá bá dẹ̀ wò, ṣé ìkankan náà àwọn photographer wa, wọ́n ti ya fọ́tò ọmọ yìí, wọ́n rí i pé ó wà photogenic àti ìṣe yẹn. Ọ̀gá, bóyá ká wo ẹlòmíì tó mọṣẹ́ yìí tó pọ̀ ń gbòòrò.
Wọ́n agree pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀. Síbẹ̀síbẹ̀, gbogbo àwọn ọmọ tá à ń lò, gbogbo àwọn agent wa tá, gbogbo àwọn representative wa tá à ń lò tè, ṣé báwọn kan ni wọ́n train wọn tó fi di tí wọ́n dà lé ní? Lẹ́yìn tá a bá pick òun náà jáde from somewhere, tó bá train òun náà, ó ṣeé ṣe kó jẹ́ pé láti ibẹ̀ náà àwa náà tún máa gboríyìn ni. Abẹ́ èrò bẹ́ẹ̀, ẹ mọ tí ká ṣe. Ẹ jẹ́ ká fún ní trial. Ẹ jẹ́ ká sọ fún àwọn expert wa ẹ̀kan work on her for like one week. Tí kò bá ti wá sí any improvement, then we look for another.
Yes, a máa drop ẹ tí o bá ti lè. Yes, a máa drop ẹ.
Ọ̀gá, ẹ má bínú sá, èmi ní contrary opinion. Ẹ̀yin náà tiẹ̀ wo orúkọ yín tẹ́ ti ń build látijọ́ yìí wá, àti pé tẹ́ bá ní káwọn expert ṣe máa train ọmọ tí ò ní experience kankan, ẹ tiẹ̀ wo resources tá máa waste lórí ẹ̀, àwọn kan tó yẹ ká fi ṣàǹfààní fún company. Ọ̀gá, advice tèmi ni pé kẹ́ ẹ jẹ́ ká wá èèyàn míì láti tà.
Ẹ ṣe rí, mo reason pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ. Ẹ ojú kan ni mo fẹ́ kí ẹ jẹ́ ká fi wo ibi tọ́rọ̀ dé dúró yìí. Ebi ń pa wá, ọ̀rẹ́ wa ò gbómi léná, ọ̀tá wa ló ń so oúnjẹ. Kí la fẹ́ ṣe? Ìyẹn ni ká ẹ jẹ́ ká wò. Àfi ká wá solution sí ìṣòro tó wà nílẹ̀ torí pé a ní enough time. Ibi tẹ́mi dẹ̀ ń bá wo ọmọ yìí tẹ́mi rí yìí o, mo believe pé tá a bá train ẹ̀, ó yẹ kó mi tán, àbí?
Ok sir. Ọ̀gá, bóyá ká dẹ̀ tún fẹsẹ̀ yín délé.
Better ká lè ní alternative.
Ẹ kẹ́ ẹ torí tá a bá lọ tó ká má fail.
Ẹ jẹ́ ká gbìyànjú yẹn lọ.
All right, sir.
I think that is the best thing for now.
All right, sir.
Is that okay?
Yes, sir.
Ẹ ṣé.
Ọ̀gá, àwọn ọmọ tí wọ́n wà ní studio tó ń ṣe photograph, kí ni ká ṣe lórí wọn? Ṣé ká discharge wọn kọ́ máa lọ àbí ká sì fi wọ́n lẹ̀?
Ẹ fún mi ní some hours, màá get back sí.
All right, sir.
Bóyá she might need wọn láti take some one or two things.
All right, All right, sir.
I'll let you know. Okay, thank you very much. Ẹ ṣé gan ni gbogbo yín. Yeah.
Ẹni ajá bá wà máa lájà ń bá lọ. Pàtàkì fẹ́ lẹ́sẹ̀ sílẹ̀, ó ti dájú. Kílẹ̀ tí rí o, ẹ má jọ ṣe níyà. Kílẹ̀ tí rí o.
Going to 1 hour tá a ti ń dúró àwọn guys yìí sí.
Onímọ́tò tó máa
Ṣé kò sí pé bóyá wọn kàn wá dá dúró sí ibà ìṣá?
Wọ́n máa wá, relax. Ah, call yìí ń drop.
Ó ń drop.
Ẹ ń drop.
Ṣé mo sọ? Wo, bóyá ká máa lọ.
No, relax. Mo jẹ́rìí wọn máa wá. Tọ́ba ni wọ́n máa sọ fún mi báwọn nípa.
Dàpọ̀ rí.
Ee,
Àwa ti wà nítòsí ni.
Ọ̀làríwájú ọ̀nà.
Àbí?
Good to see you guys. How are you? Báwo? Ah, bí mo ṣe pé fóònù tó ń drop, mo pé kí ló ń ṣẹlẹ̀? Ọ̀pẹ ti súnmọ́ tòsí.
Dàpọ̀ tó fi lè máa pè wá lemọ́lemọ́ bẹ́ẹ̀ yẹn, definitely iṣẹ́ kan wà lẹ́nu yẹn. Iṣẹ́ wo ló wà lẹ́?
Láàrin. Ok, ṣé mi lè pe ẹ̀yin ọ̀rẹ́ mi kí wàá ṣe fàájì pẹ̀lú mi nsìn?
Fàájì indeed.
Oh, fàájì. Ṣé o mọ brand wa kò yẹ ká ti bá kókúnlẹ̀?
Ayé àti ṣe fàájì ṣe pọ̀. As a matter of fact, nǹkan kan wà tí mo fẹ́ kẹ́ bá mi ṣe. Bọ̀sún, mo fẹ́ kẹ́ ṣe help kan fún mi ní ìwà àti Lánrè. Ẹ ṣàmọ̀ṣẹ́ tí mò ń ṣe. A fẹ́ ṣe modeling competition kan lọ́dọ̀ wa. Sísí mi dẹwà náà tó fẹ́ ṣe ìdíje yìí. Ọmọ kan wá wà lórí competition yìí tó bá fi lè wà ń bẹ̀ kí ni ò ṣe ọ̀fun sísí mi. Sọ ọmọ yẹn, mo fẹ́ kẹ́yìn bá mi gbé pamọ́. Ẹ má nà, ẹ má ṣe léṣe o. Kẹ́kọ̀ọ́ tọ́jú ẹ̀ fún period tá a fi máa ń ṣe competition yẹn kọjá.
Dúnà Dàpọ̀, jẹ́ kí nǹkan tó ń sọ jẹ́ kó yé wa dáadáa. Ẹ níbi iṣẹ́ yín, ẹ ṣe competition kan àbí? Ẹ sì sí ẹ girlfriend ẹ àbí òun náà wà ń bẹ̀.
Wà ń bẹ̀.
Ọmọ kan wá wà, ẹ̀yẹn fine ju girlfriend tiẹ̀ lọ.
Ẹ ó fẹ́ fine báyìí náà, ó fine.
Ẹ ká wá ṣàkó gbé ẹ.
Ẹ kẹ́ gbé gẹ́ẹ̀ kejì yẹn.
Kó bá máa lè wá sí competition yẹn.
Ó ṣé ọ̀rẹ́ mi.
Ìyẹn kéré náà. Ẹ kájà kan ti gbé ẹ. Bàbá dẹ̀ ti gbé kalọ̀ bẹ́rẹ̀ sóògùn.
Àìrọ̀ ìwọ ọmọ ojú bẹ́ríbẹ́rí lọ ni. Ẹ má ṣe yẹn o, ẹ má ṣe léṣe o. Kẹ́kọ̀ọ́ tọ́jú ẹ̀ pamọ́.
Kájà kan ká gbé pamọ́ àbí?
Nìkan.
Nǹkan kékeré nìyẹn.
Ẹ bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. A fẹ́ kẹ́ bá wa ṣe iṣẹ́ yẹn débi pé wọn ò tiẹ̀ ní mọ̀ pé àwa la ṣe iṣẹ́ yẹn rárá, ẹ jọ̀ọ́.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé a ṣe ń ṣiṣẹ́ ni? Ìwọ ló fẹ́ kọ́ wa ń ṣe wà bí? Ọ̀gbẹ́ni, farabalẹ̀ jàre.
Ẹ jóná, arákùnrin, má bínú. In the first place, ṣé ìwọ ló fẹ́ lọ jí gbé ni?
Ah, no.
Ẹ kí wàá ní tiẹ̀, èwo nígbà mi lẹ́rù?
Ẹ ò mọ àwọn eléyìí. Èmi àtàwọn èyí ìjọ parí school ni o. Bó ṣe wà yìí tí máa ní kọ́ àárín nǹkan gbé ẹ pamọ́ tẹ́nì kankan ò ní mọ̀, ẹnì kankan ò lè mọ̀. Ṣe ń sìn.
Ah, no, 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 no. Ẹ Fèmí lẹ̀ bí mo ṣe wà yìí. Iṣẹ́ tó ń gbé fún yín, òun ni kẹ́ ẹ ṣe.
Dàpọ̀, ṣọ́ra fún bọ̀bọ̀ yìí.
Yeah. Why?
Ẹnu ẹ̀ bò, ó ń ṣe bẹ́ẹ̀ tó jẹ́ fúnra di.
Ah, rárá rárá, èèyàn dáadáa ni. Bọ̀sún, èèyàn dáadáa ni.
Ok,
Bọ̀sún, èèyàn dáadáa ni o. Torí tí màá tẹ̀ mọ́ ẹ létí bẹ́ẹ̀ jọ o.
mo ti bọ̀.
Sọ kí lẹ máa mú sìn?
Ẹ kọ́kọ́ wa.
Hey!
As usual.
Barman!
Ó wà pa. Adúpẹ́. Ó wà pa. Àrí ẹgbẹ́ gbẹ́gbẹ́.
Ọmọge, ní sùúrù náà, kí ló tó ń ṣe báyìí? Bójú ẹ̀yìn.
Fún.
Gbẹ̀ngà, mo ń ro ọ̀rọ̀ kan. Ọmọ Ganiata ní kọ́ mú pamọ́ yìí. Mo ń rò bóyá ká kúkú pé Láńrè àti Bọ̀sún kọ́ yanjú ẹ̀ lọ́wọ́ kan náà. Because tí gbogbo ẹ bá lọ tó ń sìn tá a ṣe competition tọ́tọ́ fọmọ yẹn náà lẹ̀. Abẹ́yìn yọ tó bá mọ̀ pé àlàṣẹ yẹn kan, ó máa bounce back náà ni. Bí a kúkú pa.
Ẹ no problem. Fẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, no problem.
Ah, kí ló mí pẹ̀lú nǹkan tí mo fẹ́ náà ni? Nǹkan tá a jọ fẹ́.
Ẹ no problem. Mo bá ṣe máa kọ́ àwọn Gẹ́ẹ̀sì yẹn kan parí gbogbo ẹ̀, kan yanjú ẹ lẹ́kan.
Wọ́n mọ bí máa ṣe ṣe yẹn tó bá ti gbà pé ká ṣe.
Ẹ no problem.
Bọ̀sún, mi kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ̀yin tẹ́ tí ẹ̀yin lè mú bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ibi tẹ́ máa dispose ẹ̀ sí. Ẹ
Ó simple now. Gbé nǹkan ẹ kó lọ dispose ẹ̀.
Ẹ máa ṣe bẹ́ẹ̀, ẹ máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣé mo ṣe kan rí ni?
O kò lè give order ká kán lọ pààyàn ní o lè sí fún rẹ̀.
Àmọ́ lè sin, ẹ bá mi ṣe.
Ẹ̀ṣin wọn náà pé iṣẹ́ làwa náà ń ṣe ń sìn yẹn.
Mo mọ̀, ọ̀rẹ́ mi, mo
Ẹ̀ ìjàmbá bẹ́ẹ̀ ṣe extra charge lé o.
Àmà wọ̀rí náà, ẹ mọ̀ nǹkan, ẹ bá mi dispose ẹ, tó bá dẹ̀ dàárọ̀ la máa pè é. Obìnrin á dẹ̀ gùn gan.
Kí wàá là ojú lórójú ṣàánú àá ṣe bó ṣe ní àṣẹ.
Sí ìyẹn ní ẹ̀ láàrin ọ̀la ọ̀la èmi á pè yín láàárọ̀ ọ̀la. All right guys, ẹ ṣé gan. Ó dàárọ̀. Ọ̀gá kò gbé náà.
Same thing. Same thing. Kí ni tó ń ṣẹlẹ̀ náà?
Ọ̀gá, nǹkan tí mi rò pé ó ṣẹlẹ̀ ni pé orí ẹlòmíì kì í fẹ́ jẹ ìfà. Àti pàápàá, kí ló dé tí irú ọmọ yẹn máa rò pé torí pé paparazzi ti ń ya òun, gbogbo èèyàn ń yọ òun fọ́tò bẹ́ẹ̀, òun ti di star? Torí tó bá tiẹ̀ fẹ́ avoid call yẹn, ṣé ẹ kó avoid call tẹ̀yìn, ọ̀gá? Kódà.
For the past 2 days. Ibo ló lè wà? Kí fóònù ẹ̀ máa wà available. This unfair.
But ẹ sà, kí ni solution gangan báyìí?
Ṣe fẹ́ gbọ́? A lè avoid láti miss competition yìí. A kàn tí ẹ lè avoid ẹ̀ rárá rárá. So I don't know. Mi kò tẹ mọ́ tá a lè ṣe. Ẹ dúró. Nígbà tí wọ́n ti accept apology wa lórí ọ̀rọ̀ Oyin, ṣé ẹ̀rù pa ní get in touch pẹ̀lú Oyin? Yes, ká pè wá. Àbí kí lẹ fi?
Ọ̀gá, ọ̀rọ̀ yín dáa, oyin dáa, ó competent. Ṣùgbọ́n ṣé ẹ dẹ̀ rò pé nǹkan tó dáa la fẹ́ ṣe yẹn ṣá?
Wo wo wo, ah, ní choice o.
Ó dáa báwo? Gbogbo nǹkan ló máa ń dá lójú tẹ̀yìn. Choice wo la ní? Ọ̀gá, ẹ wo, ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ yẹn ò burú sà. Ṣùgbọ́n contrary opinion tèmi ní ni pé ṣé oyin ò tún ní lọ bà á lójú jẹ́ lọ́hùn bẹ́ẹ̀ yẹn? Ẹ jẹ́ ká ro dáadáa sá o.
No, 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 kò rí bẹ́ẹ̀. Tá a bá rà dán, òbẹ̀ ló wà lẹ́yìn. Adọ́là rí aṣá ló bẹ̀. Àbí kí lẹ fi?
Ah, ok ọ̀gá, nǹkan tẹ́ bá fẹ́ náà la máa bá yín fẹ́. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, tó bá yẹ pé nǹkan tó wù yín náà ni a máa ṣe bẹ́ẹ̀ sà.
In that case, Dàpọ̀.
Yes sir.
Bá mi get in touch pẹ̀lú Oyin lẹ́yìn.
Oyin?
Yes.
Ah, ọ̀gá, ẹ má bínú sà. Ẹ jẹ́ kí Gbénga ṣe yẹn. Ṣe rí, yàtọ̀ sí professionalism, yàtọ̀ sọ̀rọ̀ iṣẹ́ nìkan, èmi àtOyin à kí n fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Nígbà tó dẹ̀ jẹ́ pé kò ń sọ̀rọ̀ ọ́fíìsì nsìn, a máa láti wá lọ ni. Gbénga mọ̀ dáadáa, ẹ jẹ́ kí Gbénga ṣe.
Ẹ sà, no problem sir, I will do that.
You do that.
Yes sir.
Thank you. Ẹ ṣé.
Yes sir, ọ̀gá, ẹ ṣé mi.
Be aware of the Jabberwock, my son. The sound that bites, the beats that catch. But beware the mock-step bird. And shun the infamous Dreamer Snatch.
Who are you?
Cho, cho. Yeah, yeah. Cho, cho. Bado Yankee. Chinko. Cho, cho. Chinko. Baby, baby, no more bicycle. Bicycle. We running the Porsche. Porsche. Baby, baby, no more Closer, make I feel you better. One Panamera, two for the chatters. Three, baby, come closer. Make I make you feel better. Yeah. Shake your body, shake your body, shake your body. Busy body, busy body, busy for me. Chop money, chop money, give me body. Make I make you feel better. Shake your body, shake your body, shake your body. Busy body, busy body, busy for me. Chop money, chop money, give me body. Make I make you feel baby, baby, no more bicycle, bicycle. We running the Porsche, Porsche. Baby, baby, no more bicycle, bicycle. We running the Porsche, Porsche. Baby, baby, no more bicycle, bicycle. We running the Porsche, Porsche. Baby, baby, no more bicycle, bicycle. We running the Porsche, Porsche. The things you do, yeah, they make me want to go solo.
Tó fújì lárinrin ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ mọ́.
Thank you, thank you, thank you. Ẹ bá mi fún wọn ní àtẹ̀wọ́. Beautiful. Ah, mi ò rí irú jó eléyìí rí o. Mo lérò pé gbogbo yín tẹ́ wà níbí ní ọjọ́ yìí ni ẹ gbádùn ara yín lóní yékéyéké. Ah, no, this is just the beginning. Ẹ tí ì rí nǹkan kan o. Before I proceed, màá ní láti sọ fún chairman láti fún yín ní ọ̀rọ̀ ìyànjú.
Hello. Mo kí gbogbo àwọn tí àwa ń bí lónìí and mo really appreciate everybody ń bí ní òní, ẹ ṣé púpọ̀. And bá ṣe wà ń bí, gbogbo wa náà la mọ̀ pé nǹkan táwa jókòó síbí fún òun náà ni láti judge. So kò sí òjòrò kankan níbì kankan. Gbogbo bó ṣe ń lọ, mo lérò pé gbogbo wa náà ni a jọ ń wò ń bí. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Thank you very much. Yeah.
All right. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ẹ tí ì rí nǹkan kan. This is just the beginning. Before I proceed, mo kí ẹ̀yin sponsors tẹ́ wà ní orí ìjókòó. I would like to call on Constance Divination World Modeler. Ẹ fún wọn látẹ̀wọ́, ẹ fún wọn látẹ̀wọ́. Figure eight. Ẹ ṣá wọn látẹ̀wọ́, ẹ ṣá wọn látẹ̀wọ́. Dependent curve. Wow. Sexy Shapes Institute. Ẹ pàtẹ́wọ́ fún wọn o. Philip Question. Blue Crystal Girls. Jojo Modela.
Ibi tó ń rí máa dẹ́ kò ní ṣàlà ìdẹ́bẹ̀ o. Ibi tẹ́sẹ̀ máa dẹ́ kò ní ṣàlàyé máa kọ̀rẹ́. Ṣẹ́rí Gàníyà ọjọ́ sí nínú ọ̀la. Báyé bá ti wù kó gbógun tán, ọmọ ológo àdébí ògo rẹ̀ o.
Ẹ kò yé Kò yé mi náà, kò yé mi, kò yé mi o.
Kí ló ṣẹlẹ̀? Ṣé bí o sọ fún mi pé o ti yanjú Gàníyà náà?
Wọ́n ti ṣe, wọ́n ti bá wa ṣe, mo rí, mo confirm ẹ, ẹ̀jẹ̀ wà lójú ẹ̀ báyìí gbà tó ń ṣe tán.
Bó ṣe bóun náà mú wọnú hall sí ìta àjọ fojú ara wa rí náà.
Ó yà kó dáa yá ni. Ó mọ̀ kọ́, ọmọ kan. Èmi gbà bí wọlé ọ̀kẹ́ sọ. Màá rí ẹ níta. Ọwọ́ àgbà sí mi. Wo ìwọ náà wá bí wàá ṣe ṣe o, èmi ló ń tèmi o.
Ìwọ ní sùúrù wá jẹ́ kájọ máa lọ náà.
Ẹ́ ló bá wo àlejò rìn pọ̀.
But we started this together.
What together? Gbogbo jẹ́ kó gbọ́ nonsense lẹ́nu ẹ̀. Lọ tiẹ̀ lọ́tọ̀ kémi náà lọ, má jẹ́ kó fura sí wa náà.
But
Please go back. Go back.
No, mo fẹ́.
I said go back.
Why?
Go back.
Ẹ gbà mí kẹ́. Ọ̀gá, ẹ rà sà.
Dàpọ̀, Oyin, kí ló dé méjèèjì kúrò nù ọ nígbà tá a ti parí event?
Ẹ Actually sir, èmi fẹ́ mú nǹkan nu mọ́tò mi ni sir. Mi ò tí ì lọ.
Èmi dẹ̀ lọ yìí, èmi lọ yìí sára mi.
Ẹ wá jọ pàdé lọ́nà, àbí?
Yes sir.
Wo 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 wo, Dàpọ̀, Dàpọ̀, ó better kó jẹ́wọ́ ara ẹ o. Sórí kò sí nǹkan tó ń lọ tọ́gà ọmọ.
Kí lè ọ̀gá gbọ́ tó ń sọ? Gbẹ̀ngà, nǹkan ṣe ẹni nonsense wo ló ń sọ lẹ́nu ẹ̀ náà?
Sórí ẹ, actually, ìgbà tó kọ́kọ́ sọ pé ká lọ gbé Gàníyà pamọ́, mo agree pẹ̀lú ẹ.
Nonsense wo ló ń sọ now? What are you talking about?
But ṣàdédé ló tún dé ló ní pé ká lọ pa Gàníyà.
Gbẹ̀ngà, ṣó ya wèrè ni? Nonsense wo ló ń sọ now?
Keep short!
Yes sir.
Jẹ́ kó sọ̀rọ̀.
Okay.
Mo á padà rí i pé tí mi ò bá go along pẹ̀lú ẹ, ó ṣeé ṣe kó lọ gbaṣẹ́ yẹn kúrò lọ́wọ́ àwọn tó gbé fún, kó tó gbé fẹ́ lómi. Olóyè kébí náà máa lu ète yẹn fún ẹ ló yẹ kó rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀tọ̀ lójú tí mo fi ń wo ọ̀rọ̀ Dàpọ̀, but nísìnyí mo ti padà rí i pé ọ̀dájú ẹni àìjírí ẹni àìjókòó ni Dàpọ̀. Kí Dàpọ̀ padà conclude pé àfi ká lọ pa Gàníyà. Bẹ́ẹ̀ni, ó ti wá sọ tiẹ̀ o. Èmi máa wá dìde nsìn, máa lọ bá Dàpọ̀, máa jẹ́ kó yẹ pé ọ̀rọ̀ tó sọ yẹn àbá ló dá o, àbá tí ò sì ní lè ṣẹ ni.
Mr. Gbẹ̀ngà, ẹ má jẹ́ ká da ọ̀rọ̀ Mr. Dàpọ̀ nù. Yes. Ṣé rí tí Mr. Dàpọ̀ sọ wípé òun fẹ́ ṣe yẹn? Ẹ jẹ́ ká fún Mr. Dàpọ̀ láyè kó ṣe. A máa pa Gàníyà ni.
Ah ah, kí ni mo ṣe? Báyìí ṣe ṣe máa pa mí lójú mi kòròkòrò, ẹ̀dẹ̀ tún wí mi pé ẹ máa pa mí. Ṣó lẹ́sẹ̀ kọ́ ni mo ṣe ìtẹ̀lé wí fún mi ni? Kí ni? Ah, mo gbé.
Gàníyà, ní sùúrù, jẹ́ ká pa ẹ́ nà.
Àníkẹ́ máa tún sọmọ ẹ̀dẹ̀ tún tẹnu mọ́ pé ẹ máa pa mí. Ẹ wọ ọmọkùnrin ó máa lé o. Ah!
Oh! Gàníyà, gbìyànjú láti understand mi. Pípa tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ kì í ṣe pípa tó máa real. Yes. A kò possible ká pa ẹ́ náà. But tí mò ń gbìyànjú àti sọ ni wípé a máa ní láti ṣe bí ẹni wípé a pa Gàníyà. A dọ́gbọ́n sí i, a wá gbé òkú Gàníyà tá a pa yẹn, a gbé lọ hàn Dàpọ̀ wípé Gàníyà tó ní ká pa òun láti pa yìí, òkú ẹ̀ rèé.
Ẹ but bọ́ọ̀lù ṣe máa possible ẹni tá a sọ pé kò kú, tá a wá gbé òkú ẹ̀ lọ́fẹ́ nìkan? Báwo la ṣe wá fẹ́ ṣe tí Gani ò ní kú?
Mr. Gbẹ̀ngà, iṣẹ́ ti wà ní, ẹ̀yin má worry. So bóyá jẹ́ nìyẹn. Yà ẹ ṣe fàájì yín, àbí?
Ṣé nǹkan tẹ́ ẹ ṣà ń sọ yìí ṣóṣù ọ̀ṣà? Torí ilé ayé yìí ó dùn náà, èmi ò dẹ̀ fẹ́ kú o.
Gàníyà, sórí tí a bá sọ wípé ká má gbé ìgbésẹ̀ tá a fẹ́ gbé yìí, tí Mr. Gbẹ̀ngà bá lọ sọ fún Dàpọ̀ wípé àwọn ò gbà wípé wọ́n fẹ́ pa Gàníyà, Dàpọ̀ lè gbéṣẹ́ ẹ lọ fẹ́ lómi kí wọ́n dẹ̀ pa ẹ́ for real.
Because I don't want to die o.
Dàpọ̀, sórí má ṣe òǹlògùn mámọ̀.
Sir. Yes sir.
Mo ti mọ gbogbo ògbìmọ̀ yín àti ète yín tipẹ́.
Yes sir.
Mo kàn ń play along pẹ̀lú yín ni. Àmọ́ ńgbà tó tó stage kan tí mo rí pé tó jẹ́ ká lo yín, Tó o tún yarí, mo wò pé o bẹ̀rẹ̀ tíátà pẹ̀lú mi àbí? Mo tún play along náà. Gbogbo bẹ́ẹ̀ ṣe gbèrú ẹ̀, tẹ́ ẹ ṣe pa, tẹ́ ẹ ṣe kún, gbogbo ẹ̀ láti mọ̀. Kí ló lè tó yìí? Dífá pẹ́ ń fẹ́ra yín. Ayé òun ṣe tèèyàn kan, èèyàn kan á wà pọ̀ kan, á kú òun bẹ́ẹ̀, ẹlòmíì á dé.
Mo mọ̀, sir.
Ẹ kí ló ṣe wá di gbà fi tẹ́ bá pè ní ẹlẹ́ni? Lórí kí ni?
Yes, sir. It was actually the devil's work, sir.
Èṣù.
Yes, sir.
Èṣù.
Yes, sir.
Anyway, wàá wá lọ ṣàlàyé gbogbo ẹ̀ fáwọn agbófinró.
Ọ̀gá.
Ẹ wá lọ sọ́dọ̀ wọn, gbogbo bó ṣe ṣẹlẹ̀ àti tí kì í ṣe tiyín tí wọ́n fẹ́ parọ́ ìmọ̀ yín kẹ́ ẹ lọ ṣàlàyé.
Ọ̀gá bẹ́ẹ̀, domestic issue ni, inú ilé ló ti ṣẹlẹ̀, ẹ jẹ́ ká parí ẹ̀ lọ́fíìsì yìí, kájọ sọ́ǹtù bínú bí sà, ẹ jọ.
Ará àta ti gbọ́, ó ti jẹ mọ́ mi, kì í ṣe nǹkan téèyàn lè mọ́ mi dúró mi kọ́. Ọlọ́pàá.
Mr. Man, you are under arrest. No, ẹ respect ara yín. Oya, move.
Gbẹ̀ngà! Gbẹ̀ngà! Gbẹ̀ngà!
Ìfilẹ̀ ìkànnì ẹ torí obìnrin, torí obìnrin ká ìkànnì ẹ, ìkànnì ẹ, ọ̀dájú ni ẹ, ọ̀dájú ni ẹ, ọ̀dájú ni ẹ, ẹ kó wọn, ẹ kó wọn, ẹ kó wọn lọ, ẹ kó wọn lọ, ẹ kó wọn lọ.
Ibi tó ń rí máa dẹ́ kò ní ṣàlà ìdẹ́gbẹ̀ o.
Yeah, yes, sir.
Ibi tẹ́sẹ̀ máa dẹ́ kò ní ṣàlà má kọ̀lẹ́.
Three wa okay, ó yẹ ká ti wà round by 3. Wọ́n wà pẹ̀lú wa bí báyìí. Three yẹn wà, tó bá máa fi dé 3, a máa ti wà available, ẹ má worry.
Ṣẹ́rí Gàníyà ọjọ́ sí nínú ọ̀la.
It's alright. Ẹ má bínú, sir. It's okay. Yeah.
Báyé bá ti wù kó gbógun tó, ọmọ ológo àdébí ògo rẹ̀ o.
Hello, sir.
Sir, èmi ń wò pé bóyá ká tètè máa lọ because of the time, sir.
Three ló fún un. Ah, ṣáà lè make ẹ̀ three báyìí.
Ẹ ṣe a ṣì máa meet up, ẹ má worry.
Àwọn náà dà?
Ẹ má bínú, wọn ló jáde ni mo dẹ̀ tún ti rányàn kan sí wọn, ò ní pẹ́ dé.
Bẹ́ẹ̀ rí wọn.
Wọn náà ní pẹ́ dé.
Bóyá káwa máa lọ gbà yìí. Ẹ máa wọlé lọ, ẹ pẹ̀lẹ́ máa wọ. Àwa gan ti fẹ́ máa lọ tó ra ti dé bí ìpẹ́ díẹ̀. Òun gan ti lọ bá a wò yín káàkiri nígbà tá a rí yín. Èmi ni ọ̀gá Gàníyà tó ń ṣiṣẹ́ lọ́dọ̀. Sẹ́yìn ni màmá ẹ̀.
Èmi ni.
Tẹ́ ẹ bí gangan gangan.
Ẹ ra sà.
Ẹ̀yin náà la fẹ́ rí. Ẹ pẹ̀lẹ́ wà, ẹ pẹ̀lẹ́.
Ẹ wò, ẹ jọ, ẹ jáde dàrú ká wọlé.
Ẹ wò, àti pẹ́ jù, kódà gan wọ́n ti ń pè wá, àní lè dúró mọ́, ẹ má bínú. Ohun tó jẹ́ ká mú Gàníyà wá bí ni pé ọ̀dọ̀ mi ló ti ń ṣiṣẹ́, Ọlọ́run dẹ̀ ti gbà fún pẹ̀lú gbogbo àwọn ìgbésẹ̀ tá à ń gbé, ó ti darapọ̀ mọ́ wa, ó ti ń ṣe dáadáa, ayé ti mọ̀ ọ́, torí náà a lè fi sílẹ̀ rárá ju pé ká mọ àwọn òbí ẹ̀ kí a jọ di ìkan náà, àwọn tá a jọ ń ṣiṣẹ́ ní.
Àdà fún yín, ojú ò ní tì yín.
Gàníyà ti bá a ṣiṣẹ́ díẹ̀ tí a rí i pé ọjọ́ ọ̀la ẹ̀ dáa púpọ̀ pẹ̀lú iléeṣẹ́ wa. Wọ́n dẹ̀ ní okùn kì í gùngùn ká má mọ ibi tí ó ti wá. A wá rò pé àfi dandan ká mọ màmá tó bí, ká jọ ríra ní ìkojú nkojú báyìí ká lè mọ́ra dáadáa, torí pé èmi kan torí ọ̀la ni mà. Kí wá ṣe mímọ̀ nìkan la ṣe di torí ẹ̀wà mọ̀ yìí o. A ní ẹ̀bùn kan tá a fẹ́ fún Gàníyà, a dẹ̀ fẹ́ kó jẹ́ pé ẹ̀bùn yẹn kò ní jò nìkan ṣo ló máa ná, kẹ́yìn náà láǹfààní sí i, torí ẹ̀ la ṣe tẹ̀lé wá bí gangan. Ó ń gò mọ̀ àfìgbà tá a débí ló tó mọ̀ọ́rú nǹkan bẹ́ẹ̀. Torí náà, Gàníyà, mo mọ̀ kó máa jẹ́ ìyàlẹ́nu fún ẹ láti ṣẹ́ẹ̀kì wọlé.
Àlà ọjọ́ sí, àlà ọjọ́ sí, òun ló wá di múmúṣẹ. Àlá ò máa gọ ara mi o, ká tètè mọ̀. Ní Ọlọ́run bá fẹ́ràn jù ní fàlàrán sí ni.
Ṣé competition yẹn wá?
Ṣé ẹ rí i pé aṣọ tẹ̀ wọ̀ yìí ti stain àbí ẹ ò mọ̀ ni?
Bẹ́ẹ̀ ni a mọ̀, àmọ́ a ti fọwọ́ gbọ̀n ká tó débí.
Anyway, ẹ ò ní lè kópa nínú competition yìí nítorí wípé ìmọ́tótó ni àgbà ohun gbogbo.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Competition yẹn náà lè
Ẹ bá wa, ẹ dákun, ẹ má bínú. Olórí burúkú onímọ́tò tó ń bọ̀ lọ́nà gbà tí mò ń bọ̀ ṣe ló tẹ̀rẹ̀ sí gbogbo aṣọ tí mo wọ̀ tẹ́lẹ̀. Aṣọ yẹn dẹ̀tí dẹ̀tí bẹ́ẹ̀ dẹ̀ ṣe wù mí yìí à.
Nǹkan bí ìdọ̀tí mi máa ń fẹ́ rárá. Mo wò pé kí n padà sílé kí n lọ exchange aṣọ ọrùn mi. Nǹkan tó jẹ́ kí n pẹ́ nìyẹn, dákun ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo pẹ́.
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Wọ́n ní ìgbà tí aṣọ wọn stain, wọ́n padà lọlé, wọ́n lọ change aṣọ. Kí ló ṣe ẹ̀yin náà tẹ́yin náà ò lè lọ change aṣọ yín?
Ká má bàa pẹ́ ni.
So, bí mo ṣe bá yín sọ lẹ́ẹ̀kan, ẹ ní lè kópa nínú competition. Kí ni o pe orúkọ ẹ náà?
Gàníyà.
Ìwọ ni a máa mú kí o máa ṣe aṣojú wa.
Ah, ẹlẹ́dàá mi ò ṣe o.
Ṣé rí, gbogbo nǹkan tí èèyàn bá ti ń ṣe ní dáadáa, kó tẹra mọ́ torí ọjọ́ iwájú, ǹjẹ́ ìmọ́tótó ṣe pàtàkì.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin lè máa lọ báyìí.
A máa lọ.
Ọ̀gá ẹ jọ̀ọ́.
Gàníyà, Gàníyà jọ wá ní.
Gàníyà.
Gàníyà.
Àmọ́ ríra later.
Ah, later.
Mami! Mami! Owó tó fún wa yìí máa tóbi kẹ́. 2.5 million.
Ayé mi o. Ayé mo sì máa jèrè ọmọ. Mo máa jẹun ọmọ láyé mi. Ah, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Àwọn ọmọ tí yín náà rà lànà. Ẹ jọ̀ọ́, ẹ kò tiẹ̀ wọlé, kí kò tiẹ̀ ṣe yín lálejò níwọ̀nba ṣókí, ẹ jọ̀ọ́ lè.
Èèwọ̀ àní lè wọlé, a tún padà wá kí yín pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ jẹ́ káwa tètè máa lọ. Gàníyà, faramọ́ wọn fún bí ọ̀sẹ̀ kan. Ẹ tó bá tó bí ọ̀sẹ̀ tó bọ̀, òkú wa bá wa.
I finally made it. I can't believe it.
Ẹni abáwádé là ń bá rẹ, ẹni ajá bá wà máa lájà ń bá lọ. Bàtà kì í fẹ́ lẹ́sẹ̀ sílẹ̀, ó ti dájú. Kílẹ̀ ti rí o, ẹ má jọ ṣe yín níyà. Kílẹ̀ ti rí o, Gàníyà onímọ́tò tó màmá màmá ní. Gàníyà ìmọ́tótó ló wá important o. Ẹ pé Gàníyà, Gàníyà Gàdírò. Ẹ pé Gàníyà o. Gàníyà Gàdírò. Onímọ́tótó. Gàníyà Gàdírò. Aṣọ ìbò bí ẹni làgì o. Gàníyà Gàdírò. Ìwọ ló kú yẹ. Gàníyà Gàdírò. Ìwọ ló kú yẹ. Gàníyà Gàdírò. Ẹ pé fún mi kí n gbọ́nà jàre. Gàníyà Gàdírò. Ìmọ́tótó ló wà important o. Ìròyìn ẹ wá ẹ wá wòran. Ìránṣẹ́ ló ń jẹ ojú kì í sójú o. Ẹ wá wo wàǹtí wa Gàníyà. Onímọ́tótó àdúgbò wa ni. Elébùrà àmàlà bí ẹni lági. Kílẹ̀ tí mi ò kẹ́ máa bá wa bọ̀ Gàníyà Gàdírò. Ẹ pè fún mi kí n gbọ́ràn jàre. Gàníyà Gàdírò. Ẹ pè Gàníyà o. Gàníyà Gàdírò. Onímọ́tótó. Gàníyà Gàdírò. Aṣọ ìbò bí ẹni lagi o. Aṣọ ìbò bí ẹni lagi. Ìwọ ló kú yẹ. Gàníyà Gàdírò. Ìwọ ló kú yẹ. Ìwọ ló kú yẹ. Ẹ pè fún mi kí n gbọ́ràn jàre. Gàníyà Gàdírò. Ìmọ́tótó ló wà important o. Ẹni abáwádé là ń bá rẹ lẹ́. Ẹni ajá bá wà máa lájà ń bá lọ. Bàtà kì í fẹ́ lẹ́sẹ̀ sílẹ̀, ó ti dájú.